Ó dẹ̀ ń jẹ́ mi ní òun. Táwa tí mo rí o, tí mo pè, tí mo pè tó ń jẹ́ o.
Ìgbà ní dààmú Ọlọ́run tó wọ́, Ọlọ́run tó wọ́ kì í ṣàjàkájà.
Ìgbà ohun tó yàn ló yàn.
Káyé forúkọ rẹ̀ pè mí Táǹwá. Ìgbà ní dààmú Ọlọ́run tó wọ́, Ọlọ́run tó wọ́ kì í ṣàjàkájà.
Ìgbà ní dààmú ọlọ́ńtọ́, ayé ló kẹ́sìn ní kẹ́sẹ́.
Káyé forúkọ rẹ̀ pè mí Táǹwá.
Owó táwa. Òjijì fìrè, arógbá ọlọ́pọ̀n dá darí rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ẹ wò kẹ́ sunkún láti ní tí dọ̀là kò sí, kò ní pé kí ẹni tó ti kú kó padà wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ jẹ́ wọn pásítọ̀ máa ń sọ, wọ́n ní Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà. So ẹ jọ̀ọ́, be strong ma, please.
Ah! Ah! Kì í ní sùúrù. Wọ́n fi iná jọ mí ní o. Iná rèé o. Ọmọ tí ò ṣàárẹ̀. Ọmọ tí ò ṣàárẹ̀ kó jẹ́ fọ báyìí, ọmọ tó ti dàgbà báyìí. Tí mo ti ń wojú ọba pé máa jẹ wọn mọ́ ni. Ah! Ọdẹ ìṣèkà tó tó ìfún mi. Iná jọ mí. Iná jọ mí.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ pẹ̀lẹ́. Ṣé rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ láyé, ó ní ìmọ̀ sí Ọlọ́run nínú. Nítorí ẹ jẹ́ ká dijú wa, ká tẹrí wa bá fún ọba mímọ́, ká gbàdúrà. Mímọ́ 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 f'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́ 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 f'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo. Ní orúkọ Jésù, ní agbára ńlá ti Jésù, Olúwa Ọlọ́run o, bàbá mímọ́ aláyọ̀ ayìnyín lógo, ọba mímọ́ gbàdúrà wa, ẹlẹ́dàá gbàdúrà wa, nítorí pé àwa kò sáà ní ipa kankan ní ibi kankan àfi ọ̀dọ̀ yín.
Àmín. Àmín.
Gbogbo àwọn tó rújú, gbogbo àwọn ẹ̀mí òkùnkùn tó wà bàbá ní inú ilé yìí, bàbá mímọ́ ẹ tẹ̀wọ́ bà, ẹ tẹ̀wọ́ bà.
Àmín.
Àṣà àti kọ́ pé nínú orúkọ ńlá yín, nínú orúkọ mímọ́ yín, gbogbo orúkọ yóò wọlẹ̀. Wọ́n pa aláṣẹ lónìí fún ẹ̀mí òkùnkùn kí ó wọlẹ̀. Àwọn ẹ̀mí òkùnkùn yóò wọlẹ̀. Ó ṣàwà nínú ìwé mímọ́ yín pé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sá kúrò níbi kọ́lọ́fín wọn. Bàbá mímọ́, àpá aláṣẹ lónìí fún gbogbo ẹ̀mí òkùnkùn ní àdúgbò ìpátá, ẹ tẹ̀wọ́ bà, ẹ tẹ̀wọ́ bà. Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Hallelujah.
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 Òjijì fìrè, arógbáṣọ ọmọ balẹ̀, ìjì ńlá ọlọ́pọ̀n dá darí.
Ẹ pẹ̀lẹ́ ma. Olúwa rọ̀ yín lójú. Ìwé mímọ́ Bíbélì ní ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́, bẹ́ẹ̀ ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Mọ́mì, ẹ máa ní láti ṣe sùúrù fọlọ́run dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láyé tí Ọlọ́run kì í mọ̀ ọ́ sí. Ọlọ́run á rọ̀ yín lójú. Ẹ kàn, you just take heart, okay? Èmi fẹ́ máa lọ sí church ǹsìn.
Èmi rókè àlọ́, èmi ò darí wálé.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kàn fọ̀rọ̀ wọn náà mà.
Àlọ́, èmi ò padà.
Ṣẹ gbọ́ mà.
Ẹ ṣé sà.
Ọlọ́run, ẹ ṣé mo dúpẹ́ o,
Yeah, thank you.
Dalẹ̀ balẹ̀, ẹni dalẹ̀ yóò bá lọ o.
ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o.
Adé tán mi wá, owó tán mi wá, tán wá, tán wá, tí mo rí o, tí mo pè Tó ń jẹ́ tí mo pè tó ń jẹ́ jàre. Táwa tí mo rí o.
Olúwa dáríjì mi. Bàbá mímọ́, ẹ dáríjì mi. Èmi náà ṣáà ni mo sọ tí mo kà láti inú ìwé mímọ́ Bíbélì wípé ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Bẹ́ẹ̀ iṣẹ́ yín ò ṣe má jẹ́ Ọlọ́run.
Olùṣọ́ mi, kí ló tún dé báyìí? Ẹ lólùṣọ́.
Ẹ ló mọ́mì.
Ẹ ra sà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú dìde sà. Ẹ ra sà.
Ẹ mọ́mì, ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ fún yín mà, ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín.
Èmi nìkan ni mo wà ní sitting room bí báyìí, àwọn tó wá kí mi wọ́n ti lọ.
Ẹ jọ, ọmọ pupa tí ó wà ń pálọ̀ yín lẹ́ẹ̀kan, ọmọ kékeré yẹn tájọ wà ń pálọ̀ yẹn, báwo lọmọ yẹn ṣe jẹ́ sí yín?
Ṣọmọ tá à ń wá, ọmọ ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n ìyá wọn ti kú tipẹ́tipẹ́, àwọn méjì ni wọ́n. Mo kàn á wò pé èyí kékeré yẹn pé kí n help ẹ ni.
Ah, ok. Ẹ mọ́mì, ṣe rí ọ̀rọ̀ ọmọ yẹn gan ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ ẹ fi ọgbọ́n àgbà gbé ni o. Kẹ́ ẹ fi ọgbọ́n àgbà ṣe nǹkan tí mo fẹ́ ní kẹ́ ẹ ṣe. Ṣe rí ọmọbìnrin yẹn, láti pàṣẹ rẹ̀ lọmọ yín fi kú o.
Kí lẹ wí, olùṣọ́?
Ẹ má pariwo. Ah, mo sọ fún yín pé kẹ́ má jayá, kẹ́ má pariwo.
Olùṣọ́, yé, mo gbé yé. Ah, sùúrù. Ah, olùṣọ́, ẹ kàn ní kí n má sọ̀rọ̀ ni, ara mi ń gbọ̀n ní láti inú ní òtútù. Ayayayayaya, mo kú o.
Ẹ farabalẹ̀, má yẹ kára yín gbọ̀n. Mọ́mì, ṣe rí ẹ̀mí òkùnkùn tó lágbára gan òun ló ń bá ọmọbìnrin yẹn gbé o. In fact, ẹlẹgbẹ́ àgbà ni, ẹgbẹ́ ńlá lẹgbẹ́, èmèrè pọ́nbélé lọmọ yẹn.
Mo kú.
Bẹ́ẹ̀ ṣé wọ́n yẹn mà kì í ṣọmọ o, ìyá ni o. Bó ṣe rọra rí lórí ìjókòó yẹn, ìyá ni, ìyá àgbàlagbà gan ni.
Kí ni kí wá ti ṣe? Kí ni kí ti ṣe, olùṣọ́? Kí ni kí ti ṣe?
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo wá fẹ́ sọ fún yín ni pé tẹ́ bá fẹ́ dáwọ́ àjálù tó ń ṣẹlẹ̀ nínú ilé yín dúró, tẹ́ fẹ́ kí mi ìṣẹ̀lẹ̀ mọ́, ọmọ yẹn ò gbọ́dọ̀ bá yín gbé mọ́ o. In fact, kò gbọ́dọ̀ sùn lákàtà yín lálẹ́ yìí.
Ẹyẹyẹ, ṣe bí gbà tẹ gbàdúrà fún mi bíbá ilé ẹ̀kọ́ ń gbà tẹ wá, ẹni àmúwọ́ Ọlọ́run ní kó ọmọ mi yìí. Ẹ̀dẹ̀ mi kò séwu fún mi, àlàáfíà ni mo wà. Ṣé mi kì í sá mi sí lálàáfíà? Ọ̀dà, mo gbé, kí ni mo á ṣe o?
Ẹ láti wọ́gbọ́n tẹ́ fi máa lé. Kò gbọ́dọ̀ mọ̀ o, kò gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀ ń lé òun o.
Ṣó máa pa mí ní olùṣọ́? Ṣó máa pè mí lónìí? Olùṣọ́.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fọgbọ́n àgbà ṣe kó ṣáà ti má sùn lé yín lálẹ́ yìí. Àlàáfíà fún yín mà. Ọ̀rọ̀ ẹ̀ mà.
Mo kú ọ, mo kú ọ, mo kú ọ, mo kú ọ, láti wá gbé, kí ni mo ṣe o? Nọ́mbà ọmọdé ìjà, nọ́mbà ìjà ló ń bọ̀, ìmọ̀ tí wàá tẹ̀ mọ́, mo gbé o.
Tí mo rí o. Tí mo pè tí mo pè tó ń jẹ́ o.
Ìgbà ní dààmú Ọlọ́run tó wọ́, Ọlọ́run tó wọ́ kì í ṣàjàkájà. Káyé forúkọ rẹ̀ pè mí táwa.
Ẹ ra mà, oúnjẹ yín ti jiná, ẹ wá jẹun. Mọ́mì, mọ́mì, mọ́mì.
Ẹ̀yin ni, ẹ má bínú, ẹjọ́, mo ti gbàgbé fóònù, ẹjọ́, ẹ má bínú.
Mọ́mì, oúnjẹ yín ti jiná ni, ẹ wá jẹun.
Oúnjẹ sẹ́nu, ẹ̀yin lẹ ṣe. Ẹjọ́, mi ò jẹun. Ẹ má ṣe wàhálà kọ̀ọ̀kan kan lọ jókòó ni, ẹ má ṣe oúnjẹ kankan mọ́. Ẹjọ́, nítorí Ọlọ́run mo fi bẹ̀ yín.
Mọ́mì, èmi tá à ń wá ni, ẹ̀ ń lo ẹ́ fún mi.
Ah, mo mọ̀ pé yín ni, ṣó bí yín ló ní Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Mi ì fẹ́ kẹ́ ṣe nǹkan kan mọ́. Ẹ kàn lọ jókòó báyìí ni. Ohun tẹ́ bá ní kí n ṣe fún yín gan, máa dìde máa ṣe. Mi kọjá àbáwí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má wọlé o, ẹ má tẹ̀ sí mi o. Ẹ má wọlé o, ẹ má wọlé o. Ayé mi o.
Òjijì fèrè arógbáṣọ mọ́ balẹ̀ ìjì ńlá ọlọ́pọ̀n darí.
Wọ́n ti sọ̀rọ̀ láyé pé méje àjẹ́ pé mẹ́jọ, mi ò máa gbà aṣọ pé 10, àṣeyẹ ìpógun. Mo dáràn.
Èmi ròkè àlọ́, èmi ò darí wálé. Èmi ròkè àlọ́, èmi ò padà. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ o. Ohun tí mo yàn mọ́. Adétàn mi bá ó tàn mí wá tàn wá.
Ẹ̀yin gate má kò sí lẹ́nu gate. Ilé wọn ṣe wá dá pàrọ̀ báyìí.
Tí mo rí o.
Àbí ṣé ti tọ̀fọ̀ tó ṣẹ̀wọ̀n ni?
Tó ń jẹ́ tí mo pè tó ń jẹ́ jàre. Táwa tí mo rí o. Àkọọ́lẹ̀ làdáyé bá. Tí mo pè Adélé ayé tó ń tó ń jẹ́. Òó táwa.
Gbogbo ọ̀rọ̀ ti dodindi báyìí, ẹjọ́ ẹ.
Ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run àníírí láburú mọ́. Ọlọ́run á bá wa dáwọ́ bí dúró.
Ṣé Ọlọ́run tiẹ̀ ní jẹ́ rírú ẹ̀ mọ́? Ọlọ́run á bá mi dáwọ́ bí dúró. Ọlọ́run ti dá dúró. Ọlọ́run ti dá dúró. Dìde, dìde, dìde lẹ̀. Dìde lẹ̀, dìde lẹ̀.
Ẹ kú tọ́jú wa.
Ooo, Jùmọ̀kẹ́, ọmọ tó ṣẹlẹ̀, ọmọ mi tó wà nílùú èbó. Wọ́n ní wọ́n fẹ́ kí n máa bọ̀ ní ọ̀la ọlọ́la. Ṣé wọ́n láwọn tàwa jọ ń travel nìyí? Èmi ìbáyìí ni mò ń lọ sọ́dọ̀ wọn. Torí náà mo ṣe ní kó àbámú tàwa sọ́dọ̀.
Kí ẹ máa mú táwọn lọ. Mọ́mì, ṣẹ̀ṣẹ̀ ń travel ní tẹ́ máa fi táwọn nìkan lẹ̀ sílé.
Sórí travel ọ̀tẹ̀ yìí ṣe ló yàtọ̀ pátápátá. Àti gateman àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní ilé tọ́jọ́ wà ń bíbà, gbogbo oníkálukú ló ń lọ ilé ẹbí ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni tí n bá dé, màá wá ránṣẹ́ sẹ́ pé kó bá mú padà wá.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣàmọ̀ pé àníyá láyé mọ́. Ẹ̀yin nìkan dẹ̀lẹ́kùn bí ìyá tó ń tọ́jú èmi àti táwa. Tí táwa bá ṣẹ̀yìn sọ fún mi, máa bá wí. Ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ kó lọ.
Àǹtí mi,
Táwa.
ohun yín ni mo gbọ́ ni mo fi wá bá yín.
Ẹ ó ti dà bẹ́ẹ̀. Ẹ jọ, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mẹ́nu pè yín ni. Ẹ̀yin láǹtí yín wá mú báyìí nísìnyí. Ẹ kẹ́ lọ kó gbogbo ẹ̀rù yìí kẹ́ tètè máa tẹ̀ láǹtí yín lọ.
Mọ́mì, mi ì ṣe kókó. Mi ì ṣe kókó. Mi ì ṣe kókó. Mọ́mì.
Kò ṣẹ̀ mí o. Kò ṣẹ̀ mí, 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 kò ṣẹ̀ mí. Ẹ má bẹ̀ mí o, ẹ má bẹ̀ mí, ẹjọ́, ẹjọ́. Mo ti kú mi o. Ó ṣẹ̀ mí, ẹjọ́, ẹjọ́, ẹ̀mí ẹjọ́, ẹ wá máa.
Bẹ́ẹ̀ kan máa sọ fún mi irú orin tí máa kọ. Orin tó bá wù mí ni mo lè kọ. Kò sí ẹni tó máa sọ fún mi pé orin báyìí ni mo lè kọ.
Ẹ wá, ẹ wá, ìyá Tọ́pẹ́, oríṣi orin méjì ló wà. Orin mi peace ló máa mú wọ̀lú, orin mi ó dẹ̀ máa kógun jàyàn ni. Ẹ sì kọrin tó máa kógun jàyàn báyìí tó ẹ̀mọ̀ ìdúró sí i. Tí ẹ bá tún sọ kọ́kọ́ mbẹ̀ yẹn, ilẹ̀ máa jọ gbàgbé yẹn sí lọ.
Mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Wò ó, tó bá súnmọ́ mi, màá nù ẹ́ bí kò kú ni. Sórí àtẹ́lẹ̀ ẹsẹ̀ báyìí ló ti ń nu olóyún. Tí bá lù ẹ́ tán, Tọ́pẹ́ bá dé, á tún máa kí mi pé mo ṣe ni.
Wọn ò tí ì bí yín da, wọn ò tí ì bí yín da.
Àǹtí mi, ẹ ní sùúrù, wọn ò bá yín wí.
Mo lórí burúkú ni wọ́n. Ṣé wọn ò ní báyẹn bùbí látàrí ẹ tó ẹ̀kọ́ ti bò mọ́ bẹ́ẹ̀ kó tó di pé mo débẹ̀ ó ní òtítọ́ ó ṣí èrè ni.
Jùmọ̀kẹ́.
Ó ṣí èrè ni.
Ẹ jẹ́ mú nǹkan yín.
Jùmọ̀kẹ́, what's all this now?
Bá yín jà.
Kí ni gbogbo eléyìí tó tún ṣe yìí now? But time without number ni mo ti máa ń wọ̀n ẹ́ pé kó má máa pariwo ariwo báyìí mọ́. Tí o bá ti ẹ̀rọ tara tiẹ̀, wá wo condition tó wà now. Ẹ́
Ṣé máa di mùmú ni àbí agbowólé lọ́wọ́ wọn ni? Wọ́n ṣe máa kọ́ ní orí burúkú, wọ́n ṣe máa kọ́ ní òṣì bú mímì. Kí ni mo ṣe fún wọn?
Irú orin wo lọkọ̀ fún ẹ? Ẹ wá àǹtí, ẹ ọ̀rọ̀ àjàre, ẹ gbọ́, ẹ wò àbúrò yín ni. Ẹ gbọ́, irú orin wo lẹ́yìn náà kọ?
Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé irú orin wo ni mo kọ.
Wọ́n ní irú orin wo làwọn kọ fún ẹ?
Wọ́n kàn kọ́ ní káàkiri, wọ́n lé mi olóyún ẹyẹ. Wọ́n lé mi olóyún ẹyẹ. A dẹ̀ dúpẹ́ o, ẹ ti ẹ̀ dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi lóyún. Mo lóyún ẹyẹ àbí ọmọ ní máa fi bí. Ẹ̀yin ni ẹlẹ́ẹ̀bímọ tó ń jẹ́ Tọ́pẹ́. Ṣọjọ́ yín.
Mo bèrè ní sọ́jọ́ yín ìjọ kìíní àná náà, ẹ̀tún mọ́kùnrin kan wà nílé, ẹ̀tún ní pé kí ni òní bàbá Tọ́pẹ́. At the end of the day, àtúrí wọn mọ́ ẹ lórí ọkọ ẹ̀dẹ̀ tún lórí àlè ilé ọkọ mi ni mo wá jẹ́ kí n fún ọ lẹ́sìn jàre.
Ọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù náà.
Ẹ wo bàbá Lẹ́kan, ọ̀rọ̀ yẹn ò pọ̀ ju o, tó ti yé yín, ẹ jẹ́ kó máa sọ níṣó. Bó ṣe ń sọ yẹn náà ló ṣe dáa. Àmọ́ ń bá mi rán lọ́run létí ni pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á fún mi ní adé orí mi tó máa fi mí lọ́kàn balẹ̀. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kó mọ̀ ọ́ pé Ọlọ́run lè fún ọ ní ìdùnnú lọ́jọ́ kan kó lọ́jọ́ kejì kó gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé inú mi ò inú mi, ẹ jẹ́ kí n lọ bọ́bìnrin yìí.
Wọ́n tó bá súnmọ́ mi tí bá bù ẹ́.
Jùmọ̀kẹ́, ṣé o gbọ́dọ̀ tí mo sọ ni?
Ẹ mọ̀ pé gbàlẹ́gẹ́ ni mo wà ní ẹgbọ́n tó sọ sí ẹgbọ́n tó sọ sí ẹgbàá mi ẹ̀yà yẹ ẹgbàá mi ẹ̀yà bí àmọ́ o ẹgbàá mi mo ní ẹgbọ́n tó sọ sí.
Ó ti tó, ó ti tó, ó ṣe nísọnulé, nísọnulé.
Àsùnkú rojọ́ ilé ní tú. Ọbí ọbí
Ẹ má bínú mà, wọ bí nìṣó, nìṣó. Nìṣó nulẹ̀, má kó bá mi o. Nìṣó, nìṣó, ẹ má bínú, ẹjọ́ torí Ọlọ́run. Má mi Tọ́pẹ́, má bínú.
Àwọn obìnrin
Ìwọ náà nìṣó nulẹ̀.
kó bá rẹ̀.
ìwọ obìnrin.
Torí wà kọ́ dúró bí rẹ̀ fín ni, ó ní nǹkan kan tó ń ṣe.
Àsùnkú rojọ́ ilé ní tú ẹ̀kọ́.
Ẹ wo, mọ́mí Tọ́pẹ́, má bínú, mọ́ fọlọ́run bẹ̀yìn iṣẹ́ gbọ́mọ ẹjọ́ torí Ọlọ́run.
Èmi ò máa bínú níwọ̀.
Ẹ má bínú mà.
Ẹsẹ̀ náà ti ń lọ lóyún, màá lù ọkọ̀ abẹ́ sunkún. Àwọn àrífín face my face lẹ́ ń rí yẹn o.
Ṣé bẹ́ẹ̀ náà ni àgùntàn ọ̀bọ̀n lé olódì ni? Ẹ̀ tà wá.
Àǹtí mi, kò yé mi, kí lẹ̀ ń sọ?
Kò lè yí ẹ. Ṣé o fẹ́ gbàgbé pé ìwọ àti ẹni tó lọ ń báyìí tó lọ ń wọ yàrá ìtẹ́lẹ̀ ó ń ṣe kùrùkẹrẹ, ṣé o fẹ́ mọ̀ pé mi àti ẹ̀ ọ̀tọ̀ òun gbẹbọ níwájú lẹ́yìn ni?
Àǹtí mi, kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
Ẹ̀yin náà mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìjà la máa ń mọ̀, a ò mọ ibi tó máa parí sí. Àgbàlagbà dẹ̀ lẹ́yìn méjèèjì, kò yẹ kẹ́ máa jà. Òun ni mo fi lọ bá wọn, wọ́n dẹ̀ ti gbọ́, wọ́n ti gbà. Ẹ̀yin ni kẹ́ má bínú mọ́, kẹ́ fọwọ́.
Pé gbogbo ẹnu ẹ sọ̀hún, ta ló lọ bá? Ṣé o mọ̀ pé olùlàjà ń gbà mí ó máa fi ara gbọgbẹ́ ni? Ṣo fẹ́ gbọ́? Ọ̀sán àtòru lèmi àti ìyá Tọ́pẹ́ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹnu lẹ́yìn ni mi mọ̀ ètò kún ẹ̀ ń bẹ̀.
Ẹ̀yin náà ẹ rí o, ẹ rí báyìí o. À ń torí ọ̀jà jà, ọjà ní pé kí ló ń ṣe lẹ́ńkùlé òun. Wọ́n ò dẹ̀ mọ̀ pé tiwọn ni mò ń ṣe o. Wọ́n wá ń fi ojú ọmọdé wò mí. Wọ́n ti gbàgbé pé ọmọdé ló lọ́gbọ́n, àgbà ló nímọ̀.
Ẹ pẹ̀lẹ́ kún rẹ̀.
Àwọn máa nìyẹn o. Ẹ̀hẹ́n, mọ́mí Tọ́pẹ́, kí ló tẹ̀ wá sí fídíò lánàá?
Kò sí nǹkan kan, ó kọ̀ rẹ̀ rà ni, ó rẹ̀ mí.
Ah, ẹ miss lánàá. Lánàá yẹn, tẹ bá rí fídíò bó ṣe dùn, ó má dùn gan-an. Ṣùgbọ́n wọ́n pásítọ̀ fún wa ní mẹ́sẹ̀gì lánàá ṣá. Wọ́n ní ká ṣọ́ra fún àtẹnujẹ o.
Àtẹnujẹ? Ọ̀ ṣé bẹ́ẹ̀ ni tó bá lówó ló máa lóhùn ní ṣàtẹnujẹ. Wọ́n ní ká má jẹ oúnjẹ ọ̀tá wa. Ara alẹ́ ẹni gan ò ṣetán láti gbóúnjẹ kaná. Bó ló tí wàá fẹ́ oúnjẹ tó fẹ́ jẹ.
Tòótọ́ ọ̀rọ̀ sọkúsọ kọ́lọ́run máa mú wa.
Kó má mú wa ló ṣe kókó o. Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ́ kí ló ṣẹlẹ̀? Ṣó wà ókè? Níbo ló sọ pé o fẹ́ lọ?
Mo lọ ṣeré lọ́dọ̀ mummy Lékan.
Ó dà, o fẹ́ lọ bá Lékan ṣeré àbí? Tó bá ti débẹ̀, má ṣeré pa o. Ó mọ̀ pé eré Lékan máa ti ń pọ̀ jù. Díẹ̀díẹ̀ ni kò ṣe, kò dẹ̀ tètè padà wálé. Ṣùgbọ́n ó dàbọ̀ ọkọ mi. Má bá yàn kan sọ̀rọ̀ lọ́nà o.
Mọ́mí Tọ́pẹ́, ọ̀dọ̀ ọ̀tá yín lẹ ti ní kọ́mọ yín ti lọ ṣeré.
Ọ̀tá mi. Àwa ò kì í jáde bẹ́ẹ̀ yẹn o. Tá a bá ń jà à ń fi tọmọ sí i. Kọ́mọ ṣe tiẹ̀ kíyà ṣe tiẹ̀ ni.
Ọ̀dọ̀ yín máa dà o. Tó bá yín pọ̀ ọ̀dọ̀ ti wà ní. Ìjàkadì gidi tá a máa tún máa dijú má gbárí ìjà ni, tá a máa wá sọ̀pọ̀tà kiri ni, tá a máa tó máa sọ̀pọ̀tì wa ni.
Àwa ò kì í jáde bí ọmọ o. Tá a bá ń jà ń bára wa jà, kọ́mọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Kódà gan àná, àbúrò ẹ̀ táwọn wá ṣì wà níbi ta rojọ́ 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 tá a bára wa ṣeré. Ayé ò le tó yẹn.
Ọlámilékan, mi ní mi ò fún ẹ júùsì yìí o, bọ̀ ṣe o máa jó fún mi? Tó bá ti jó, máa fún ẹ. Ṣe bó máa ń jó ní school, ọ̀dẹ̀ máa ń lo birthday party, ó máa ń jó àbí? Tó bá ti jó, máa fún ẹ kọ́pù. Ẹ̀hẹ́, ó tiẹ̀ da. Ẹ máa wọ̀ ẹ ti pé méjì nsìn, ìwọ àti ẹ ẹjọ́ máa jó. Tọ́pẹ́, ṣo lè jó? Ẹ wá jó fún mi. Tẹ́ bá ti wá jó fún mi, máa fún yín juice, máa gbé fún yín báyìí, ẹ máa mú tán. Ṣé ti gbọ́? Ẹ̀hẹ́, ó yá, ó yá, dìde. Ọlámilékan, dìde. Má jẹ́ kí Ọlámilékan la ẹ̀ o. Ọlámilékan, tí Tọ́pẹ́ bá ti la ẹ̀, juice ẹ̀ ló máa pọ̀ ju o. Ó yẹ wá jù. Ẹ wo mọ́ mi, ẹ wo mọ́ mi, Tọ́pẹ́ mi o. Ọlámilékan, yéé, júùsì yìí máa pọ̀ gan o. Méjì ni, ó yá báyìí ni.
Ó yá. Tọ́pẹ́ ṣe báyìí, ṣe báyìí. Tọ́pẹ́ ọkọ̀ mọ́lẹ̀. Ó yá, òtítọ́ òtítọ́ òtítọ́, ẹ ti ṣiṣẹ́ owó, ẹ ti ṣiṣẹ́ juice, ó yẹ jókòó, ẹ jẹ́ ń pa. Ẹ ti jó dáadáa ń sìn. Ó yá Tọ́pẹ́ jókòó, ìwọ náà wà jókòó. Jẹ́ lọ bá àwọn mú kọ́ọ̀pù wá, ìwọ gba tiẹ̀ kó máa mú lọ. Tọ́pẹ́ jókòó ọkọ mi, mò ń bọ̀. Ó jókòó ní Tọ́pẹ́. Ẹ bá ti mú tọ́mọ mi máa bù mí fún yín o, ṣẹ́ gbọ́? Ẹ má rọ̀ṣì, ẹ má rọ̀ṣì.
Ẹ ṣàánú mi o! Ìkúlẹ̀ abiyamọ! Ìkúlẹ̀ abiyamọ! Ará àdúgbò! Ará àdúgbò, ẹ ṣàánú mi! Yá ẹ
Mọ́mí Tọ́pẹ́, yé! Mọ́mí Tọ́pẹ́, kí ló ṣe? Kí ló
Ìkúlẹ̀ abiyamọ! Ọmọ mi ni! Ọmọ mi ni! Ṣàánú mi! Ṣàánú mi! Fóònù mi! Fóònù mi! Pásítọ̀! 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 Mo dárò! Ìkúlẹ̀ abiyamọ, ẹ ṣàánú mi!
Mo máa ṣe ooo. Ìkúlẹ̀ abiyamọ. Ọpẹ́ dẹ̀ ṣe báwo fi wálẹ̀ lọ. A ó máa ṣe o, Ọlọ́run ọba. Tó kò bá dẹ̀ má ṣe báyìí fún wa.
Àǹtí, ẹ rọra, ẹ rọra, gbogbo wa ni kó ọmọ yìí dùn. Tẹ́yìn bá ń bara jẹ́ báyìí, kí ni kí ìyá ọmọ kó wá ṣe?
Ó dùn péjọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni. Ó dùn mí ní ó máa ṣe o.
Màmá wa, ẹ ní sùúrù díẹ̀ fún Ọlọ́run àti fún ara yín. Ká wí pé àdúrà tá a gbà, tí ò bá jẹ́ pé ẹlẹ́mìí ti gbà á kẹ́ ẹ tó gbọ́mọ yẹn débí. Ẹ mọ̀ pé lẹ́yìn orí tá a bá bẹ́, kí la fẹ́ ṣe fórí tá a bá bẹ́? Ẹ jẹ́ ká gbà pé bí Ọlọ́run ṣe fẹ́ ni. Ọlọ́run dẹ̀ máa dúró tì yín, á tù yín nínú.
Ní àfikún, nígbà tí à ń gbàdúrà níwájú ọba onímájẹ̀mú tí a kò gbọdọ̀ pè jẹ́rìí irọ́, a mú mi rí i pé ọmọ tí à ń kẹ́dùn ẹ̀ yìí, ohun tí ó fa okùnfà ikú ọmọ náà kò yẹ̀ lórí ẹ̀yin àti èèyàn kan tẹ́jọ ní ìjà.
Ṣé pé ìjà tí èmi àti nǹkan jọ ń jà ló fa ikú ọmọ mi?
Bẹ́ẹ̀ ni, bí a ti fi hàn mí nìyẹn.
Ó dáa bẹ́ẹ̀ náà, torí pé ẹni tá a jọ ń jà òun náà wà ń bí. Wọ́n wá ṣe mí títí títí láti ikú ọmọ, wọ́n sì mí dé hospital, wọ́n tún sì mí débí. Ó dáa bẹ́ẹ̀, káwọn náà má kú mọ́ o. Ṣé bóyá iná gbé sínú yìí, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́.
Ẹ wo, ẹ̀yin wòlíì, mi ò ní Ọlọ́run yín ń parọ́ o, àmọ́ ìtẹ́ sọ̀kalẹ̀ yìí irọ́ ni. Alábìàmọ̀ lèmi náà, báwo ni mo ṣe máa pa ọmọ ọlọ́mọ? Èmi tí mo tẹ̀lé wọn láti ilé tá a dé hospital, tí mo tún tẹ̀lé wọn wọnú ìjọ tó mo fi dákẹ́.
Ọ̀dàlẹ̀
Irọ́ lèmi ni mo pọ̀ mọ́.
Ẹni dalẹ̀ yóò bá lọ.
Orí ni wọn, mo ṣe mọ ní orí ni wọn.
Jùmọ̀kẹ́ mi gan fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Mo fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́.
Màmá wa, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín lẹ́ẹ̀kan sí o. Ẹ ní sùúrù ní koríta tá a dé yìí. Mo dẹ̀ gbàgbọ́ pé lẹ́yìn ìṣòro ọjọ́ 7, àwẹ̀ àti àdúrà tá a bá lọ nínú rẹ̀, àṣírí ẹni máa tú láìpẹ́ àti láì jìnnà. Tí ní pé kẹ́ ẹ fọkànbalẹ̀, kẹ́ ẹ dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ o. Àmọ̀ràn mi sí yín nìyẹn.
Jáde lẹ́kọ̀ọ́.
Ẹ tó padà dé.
Ojú oorun ilẹ̀ ṣe wà. Mo rò pé ti wẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń lọ bí iṣẹ́ ni. Títí tí mo fi múra fún Lẹ́kan, tí mo fi mú dé skul wọn, mo tún ṣèbá yín lẹ́yìn náà ni. Ṣé lẹ́nu gbalaja ara síbí? Kí ló dé?
Ó a ní mi understand tó ṣe ń ṣe mí, kọ́ dàbí pé nǹkan kan ń rẹ́ mi mọ́lẹ̀, ń rẹ́ mi mọ́lẹ̀. Ṣé o mọ̀ tí nǹkan bá dẹ̀ ti ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn, kọ́ lọ́run má jẹ́ kí n ra ní fẹsẹ̀ sí, kó má lọ jára mi ò jáde ni. Nǹkan tí mo rò ní ló jẹ́ kí n ṣe wà lórí bẹ́ẹ̀dì.
Dáàdì Lẹ́kan, ọ̀lẹ èèyàn ló máa ní ó rẹ̀hùn lásìkò iṣẹ́. Tó bá dìgbà tí àwọn oníṣẹ́ close báyìí, ọ̀lẹ yẹn náà ló máa fòdìdẹ pírí lólógún ẹ máa jí tó máa máa káàkiri àdúgbò. Dáàdì Lẹ́kan, nǹkan tẹ́ tún fi bẹ̀rẹ̀ yóò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ah.
Jọ, kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí náà?
Ẹ nǹkan tí ò yé mi náà nìyẹn, ẹ ń ṣèmẹ́lẹ̀ bá.
Ẹ ṣọ fẹ́ máa sọ pé mò ń ṣe mẹ́lẹ́ ni? Ó mọ̀ mi pé mi kì í ṣe mẹ́lẹ́, mi ò ń ṣọ̀lẹ náà. Ọ̀rọ̀ ṣẹ́hùn náà, ohun tí yóò jẹ́ kó mi lórí ni pé a máa wá ṣẹ́hùn náà lọ, kò ṣe pé èèyàn máa rí iṣẹ́ kan gidi téèyàn fẹ́ rí ṣe. Bí gbogbo ẹ̀ ṣe ń dàrú lẹ́nu ọjọ́ mẹ́ta kò yé èèyàn. O understand? So kí ni mo wá fẹ́ máa ṣe wàhálà fún? Then ara mi ò jáde, ṣé o fẹ́ kí n lọ rìnrìn tí ò yẹ kí n rìn ni? Ah.
Ẹ tiẹ̀ sì jáde ńlé, ẹ yìí jáde ńlé, ẹ wọlé ńrọ̀lẹ́ bọ́n ṣe ń wọlé. Ah.
Èyí tó jẹ́ kókó ni pé táwọn wá dà bá mi pé táwọn wá kó wá bá mi gẹ́ẹ̀tì kó lọ sọ́dọ̀ woman tó máa ń ta kókó láàárọ̀ yẹn, fẹ́ mu kókó àtàkàrà kí n tẹ̀ fi yẹn ṣí ẹnu láàárọ̀ báyìí.
Ah ah. Bàbá Lẹ́kọ̀ọ́, n tó ń ṣe yín tó ń rìn yín mọ́lẹ̀ tí ò jẹ́ kẹ́ lọ bí iṣẹ́ kò mú fún yín dání. Ara bàbá ò yá, ẹ̀kọ́ ń wọlé, ewé ń jáde.
Jọ, kí ni ìtumọ̀ ètò ń sọ yẹn sí? Ṣó fẹ́ máa dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi ni?
Mi ì sọ̀rọ̀ sí yín.
Bá mi pé táwọn wá jàre.
Owó rèmi náà. Tá à ń wá. Tá à ń wá.
Bọ́ sí living room kò pè náà, ó dẹ̀ bọ́ sí pálọ̀ kò pè. Ah.
Mi màlẹ́ mọ́ ń ṣe lẹ̀ súnlẹ̀ láì ṣe ilẹ̀ lóyún.
Èwo lọ̀rọ̀ mo sùnlẹ̀ mo sùnlẹ̀, ṣó fẹ́ máa bú mi ni?
Olú àṣírí ogun tó ń jà wọn, Olú ẹ̀ bá tú àṣírí ẹ̀.
Olúwa Ọlọ́run ìyanu, ǹjẹ́ tó bá jí ọmọ kékeré, àgbàlagbà, tàbí láti inú obìnrin, àbí tàbí obìnrin, àbí tàbí gbẹ̀bí rẹ̀ láti inú ìyá rẹ̀, èyí ló wà nídìí ọ̀rọ̀ Jésù.
Ìbá jẹ́ ọmọ kékeré, ìbá jẹ́ àgbàlagbà, ìbá jùbílẹ̀, ìbá jẹ́ àlejò, ìbá jẹ́ ẹnikẹ́ni nídìílé rẹ̀ tó fogun jà ránṣẹ́ yìí, Ọlọ́run àṣírí ogun náà, Olú ẹ jẹ́ kó tú.
Àrá tó dàpọ̀ mọ́ iná, ó yẹ sọ̀kalẹ̀, àṣírí ogun yá máa tú, iná Ọlọ́run máa jò, iná orí pẹpẹ o, ayérayé wílé rẹ̀ wípé ọ̀rọ̀ jáde láti inú obìnrin àbí tàfàbẹ́bí rẹ̀ tó ń já obìnrin láàmú lórúkọ Jésù.
Mo bẹ̀ yín gẹ́gẹ́ bí Ọlọ́run àánú, ogun náà Olú ẹ jẹ́ kó tú. Olú ẹ sọ àṣírí ogun náà, Olú ẹ sọ di yẹpẹrẹ àṣírí ogun náà. Tó fi ogun jà ránṣẹ́ yìí, Ọlọ́run Olú ẹ tú àṣírí ẹ̀, àṣírí Olú ẹ jẹ́ kó tú.
Àrá tó dàpọ̀ mọ́ iná, ayérayé yá fi báwí, iná orí pẹpẹ ó yá máa jò, iná orí pẹpẹ ó yá máa jò, ayérayé ó yá bá wọn wí.
Ẹ̀yin lẹni àṣírí nìkan wá, àṣírí Olú ẹ jẹ́ kó tú, àṣírí Olú ẹ jẹ́ kó tú. Ó yẹ tú àṣírí rẹ̀, ẹ̀gbọ́n ọ̀rọ̀ tú àṣírí rẹ̀, ẹ̀yin ọ̀run ẹ̀ tú àṣírí rẹ̀, ẹ̀yin ọ̀run ẹ̀ tú àṣírí rẹ̀, àṣírí ẹ̀ kó má ṣe bò gẹ́gẹ́ bí àṣekágbá ìṣòro yìí.
Ǹjẹ́ mo sọ tẹ́lẹ̀, èní ló pé ọjọ́ 7 tí a ti wà nínú ààwẹ̀ àti àdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo sọ̀rọ̀, mo bẹ̀bẹ̀ ní sáà tí àkókò yìí, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé lórúkọ Jésù.
Abẹ̀yìn Ọlọ́run àánú, ó yẹ tú àṣírí ogun tó ń ṣe, Olú ẹ jẹ́ kó tú àṣírí, Olú ẹ jẹ́ kó tú gbogbo ohun tó ń lò gẹ́gẹ́ bí agbára, Olú ẹ jẹ́ káṣírí òtú.
Mo sọ tẹ́lẹ̀ wípé ẹnikẹ́ni tó wà nídìí ikú ọmọ yìí, lórúkọ Jésù kì yóò sinmi, lórúkọ Jésù kì yóò sinmi.
Àṣà àkọ̀wé rẹ̀ pé àyè ó pa àwọn àlejò, ó fọ̀rọ̀ jáde nínú kọ́lọ́ fún ọ. Gbogbo agbára tó ń lò nítorí ìránṣẹ́ yìí, Olú ẹ jẹ́ kó kú.
Ayérayé yá tú àṣírí rẹ̀, ọba yanu tú àṣírí rẹ̀, ẹ̀rọ ọlọ́lá tú àṣírí rẹ̀.
Olú ẹ tó ti ìránṣẹ́, Olú ẹ gbàdúrà fún, Olú ẹ jáde fún, Olú ẹ jà fún, ẹ̀yin ọ̀run ẹ ṣìyanu nínú ayé rẹ̀, ó yẹ fàánú gbà.
Olúwa, nítorí arábìnrin ó yá kú jáde, nítorí arábìnrin ó yá fọ́ ọ̀run yá. Ayérayé, òun ni mo sọ wípé dábàá mo gbọ́ mi síbẹ̀.
Àṣírí ogun náà, Olú ẹ gbá wọlé, Olú ẹ gbá wọlé.
Olúwa orínú mi, ọ̀rọ̀ ọkọ mi Ọlájùmọ̀kẹ́, mi ò mọ̀ kọ́kọ́ pa ní kó pa tọ́pẹ́ o, mi ò mọ̀ kọ́kọ́ pa ọ́, wọ́n parọ́ mọ́ mi ní o, gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ kó tọ́pẹ́, Olúwa ní kájílẹ̀ rí sọ. Mi ò mọ̀ kọ́kọ́ pa ní kó pa tọ́pẹ́ o, wọ́n parọ́ mọ́ mi Kẹ́mi kó pa tọ́pẹ́, ìwọ náà wọ̀ bọ̀ ẹnikẹ́ni tàbí inú obìnrin, àtàkàfẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá ní ọwọ́ nínú ikú tọ́pẹ́, Olúwa jẹ́ káṣírí ẹ̀ tú, Olúwa bá mi tú àṣírí ẹ̀, Olúwa bá mi tú àṣírí ẹ̀, Olúwa nínú mi o, Olúwa tó bá jẹ́ mi kó pa tọ́pẹ́ kí n bọ́ yìí lọ. Olúwa tó bá jẹ́ mi kó pa tọ́pẹ́ kí n bọ́ yìí lọ. Mi ò mọ̀ kọ́kọ́ pa kó sọ́kà.
Táwa tí mo rí o, tí mo pè
Ọ̀pọ̀ ara wa yìí ni Ọlọ́run ṣàánú mi o, Olúwa gbèjà mi jà o, gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ kó tọ́pẹ́, Olúwa jẹ́ káṣírí ẹ̀ rí sọ.
tó ń jẹ́ tó ń jẹ́ jàre.
Jẹ́ káṣírí wa tú o.
Táwa tí mo rí o, àkọọ́lẹ̀ làdáyébá, adélé ayé tó tó ń jẹ́.
Ọlọ́wọ́ yọ̀wọ́ mi o. Yẹ́ jẹ́ ká ṣírí ẹ̀ tó pa tú. Olúwa jẹ́ ká ṣírí ẹ̀ tú. Olúwa jẹ́ ká ṣírí ẹ̀ tú. Ọlọ́run ṣàánú mi. Mi ò mọ̀ ọkọ̀ pa, mi ò mọ̀ ọkọ̀ pa. Orí inú mi ò rọ́pò.
Àǹtí mi, ẹ gbà kẹjẹ.
Kí ni kí mi ṣe?
Ẹ jẹ́, kò sí nǹkan tó máa ṣe yín, ó máa ṣe yín láǹfààní.
Mi ò jẹ.
A ní ẹ jẹ́sẹ̀, a ní ẹ máa jẹ ẹ máa jẹ, ẹ máa jẹ.
A ní mi ò ṣe ti pẹ́ mi jẹ. Ó ní mi jẹ. Mi jẹ. Ṣe ti pẹ́ mi. Mi jẹ. Táwa, kí ló ń dúró ṣe ń bí? Kí ni nǹkan tó ń dúró ṣe ń bí tí mo sùn sí? Ìwọ ni mò ń wò lójú àlá mi yìí. Mo tún tají sáyé, ìwọ ni mo tún rí. Táwa, dájúdájú àjẹ́ ni ẹ́. Àjẹ́ ni ẹ́ Táwa.
Àǹtí mi, àjẹ́?
Bẹ́ẹ̀ni.
Èmi ò kí ń ṣàjẹ́ o, and kí ni reason tàbí pè mí lájẹ́ náà?
Ó yá sọ fún mi. Kí n tó sùn, ó sọ fún mi pé o ti wọlé lọ. Nígbà tí màá dé máa jí, ìwọ ni mo tún rí. Jọ ń torí Ọlọ́run, ṣé bùsùn ẹ ló wà yìí? Òróró sọ fún mi, ṣé bùsùn ẹ ló wà yìí? Kí ló ń ṣe níbi tí mo wà? Táyé wá sọ fún mi. Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Rọra jẹ́wọ́ fún mi ní òru yìí. Jẹ́ ká rọra fi ẹ̀ sí èmi àti ẹ̀. Ká rọra fi mọ ní òru. Jẹ́wọ́ fún mi, àjẹ́ ni ẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo ará àdúgbò ló máa mọ nǹkan tèmi àti ẹ̀ ṣe. Tí lè fi jóná láàárọ̀ ọ̀la.
Àǹtí mi, mo fẹ́ lọ tọ̀ ni. Ọ̀dọ̀ mi ní kùn wà tí bá yóò máa mọ̀. Èmi ò kí ń ṣàjẹ́, kẹ́ má pè mí lájẹ́ rárá. Ìwọ fa lẹ́nu, èmi kò ṣe mọ̀ pé mi kì í ṣàjẹ́, má pè mí lájẹ́ mọ́.
Èmi ni wọ́n fa lẹ́nu. Tó bá wù ẹ́ lẹ́nu mi, kí n fẹ́nu mi rọ́ àbí?
Àní kò sí problem. Ilé ọ̀la máa tó mọ́, ilé tiẹ̀ ti mọ́, máa wọ̀rí. Ó di ọ̀la fẹ́mi àti ẹ̀. Gbàdúgbàdú àgbowó àgbàdo lèmi àti ẹ̀. Gbogbo ará àdúgbò ni máa pè. Ìpè wá wà títà wa o, àjẹ́ ni ẹ́. Torí màmá rẹ̀ ṣèṣe látẹ̀yìn lọ àtítà wa, àjẹ́ ni ẹ́ o.
Àǹtí mi, ẹ máa pariwo èmi síta.
Bẹ́ẹ̀ ni màá rú ẹ̀.
Ṣé n ti gbàgbé ni?
Pé kí ni?
Ẹdun ní sọmọ níyàn, òwe ní sọmọ lọ́bẹ̀. Ẹ má pè mí pa ní ṣerú òbè. Òbè náà ọmọ ọba ni. Oṣó tó gbójú má rò mí ká. Àjẹ́ tó gbójú má rò mí ká. Torí èèyàn kan kì í pọmọ lórí kó pa. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, òun ló fi ń nọra ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ ni?
Táwa jọ má bínú, gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ̀ yìí, jọ sóríkìlẹ̀ bàbá wa ni àbí oríkìlẹ̀ ìyá wa? Táwa àjẹ́ ni ẹ́. Ilẹ̀ tiẹ̀ ti mọ́, má wọ̀rẹ́ jọ. Jọ gbẹ́jẹ́ kó lọ́nà, gbé àjẹ́ kó lọ́nà, má jẹ́ kí n bẹ̀rẹ̀ ariwo mi lórí. Gbé àjẹ́ kó lọ́nà, ẹ jẹ́ n kọjá, ẹ jẹ́ n kọjá, ẹ jẹ́ n kọjá.
Wọ́n dì máa pèèyàn lájẹ̀.
Òjijì fìrè arógbáṣọ mọ́ balẹ̀, ìjì ńlá ọlọ́pọ̀n dá darí rẹ̀.
Òjijì fìrè arógbáṣọ máa ń balẹ̀ yín ìyá mọ́ kí yóò. Owó
Èmi rókè àlọ́, èmi ò darí wálé.
ọmọọṣẹ́ Ọ̀rúnmìlà ló ń lẹ́rí jẹ́.
Èmi rókè àlọ́, èmi ò padà.
Èrí rókè lọ, ó dalẹ̀ ó balẹ̀ lọ.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ o.
Ohun tí mo yàn mọ́, owó tán mi wá, tá ń wá o,
Adé tán mi wá, owó tán mi wá, tàn wá, tàn wá.
tá ń wá, tí mo bí o,
Tí mo rí o, tí mo pè é, tó ń jẹ́
tí mo pẹ́ tó ń jẹ́ jàre.
tàn wá.
Ó ti ẹ̀dá màmá àdúgbò, ó dá ó dá ó dá ó dá ó dá.
Tí mo rí o, tí mo pè é,
Ẹ rọra, Ọlọ́run ló ní rí yín.
Kí ló dé?
Mo ti sọ pé bí mo ṣe pè yín, tí ìbá tètè rí yín báyìí, èmi lè máa jírí lẹ́nu ọ̀nà yín. Ìyá àdúgbò, ojú mi rí mọ́jú lẹ́nu, ojú mi rí tó mọ́jú.
Ìgbà máma gbá mi dànù, ìgbà ń gbá ní dànù bá ò falùgbà títọ́.
Àṣà àìrìn jìnnà ní àìrí ẹyẹ olójú kan. Tí a bá rìn títí títí títí, àárí ẹyẹ tó súnké. Mo tún wá rí rìn rìn rìn, mo rí ẹyẹ kan tó ní orí bíi 100 màmá.
Ní gbogbo ètò òwe làwọn mi kò yé mi sọjú abẹ́ǹkò.
Màá sọ, màá sọ, àṣà jẹ̀lẹ̀ tá wa.
Kí ló rí? Padà ó di àdá.
Àjẹ́ ni.
Jẹ́wọ́ ọ̀pọ̀ pológbò kì í wú kọ́kọ́ tú, kì í sì ṣe gbogbo ohun tójú bá rí báyìí òun lẹ́nu ń rò. A kì í bá gbé níbi tó ti ń dáró, bẹ́ẹ̀ la kì í bá lùkò níbi tó ti ń kosùn. Gbogbo ohun tó rí o ò gbọ́dọ̀ sọ, o ò sì gbọ́dọ̀ rò. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo ohun tó dó bá dé báyìí kì í rí ọ̀run.
Kí n má wí kẹ́, èmi tó jẹ́ pé bí mo ṣe ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ yìí pé tẹ́ bá ti ṣe tán báyìí, gbogbo ará àdúgbò ni màá rọ̀ ń sọ.
Èèwọ̀ o gbọ́dọ̀ ṣe. Bó o bá ṣe pẹ́rẹ́, bó o bá ṣe, n ò gbọ́dọ̀ sọ fún ẹ tó rọ́mọdé ni ọ káyẹ̀ ó má máa já ohun tí ó tẹ̀yìn Ọ̀yọ́.
Màámi, ìyá àdúgbò, ẹ ti di màámi. Ẹ wò, ṣe rí àárọ̀ làgbà báyìí, ẹ jẹ́ ká jọ wà ń bí mọ́jú. Mi ò lè dá sunlé pẹ̀lú àwọn ọmọ mi.
Mo lè wà bí ní ìlé dúró bó ṣe wò mí, mo ti délé gbogbo ọkọ̀rọ̀ fún ara mi lọ rí bí mo fi délé mi.
Kí ló dé?
Bẹ́ẹ̀ni, ọmọrù ọmọ sọ wò, tó o bá sọ, tó o bá ti sọ, tó o ti rò.
Ah, orí ló kó mi yọ.
Lọ́ba tán lọ́ba rúlé lọ sọ ọ́ rè ọ̀yà.
Orí ló kó mi yọ. Ilé mi sọ pé bí ẹ bá ṣe ń lọ báyìí, mò ń tẹ̀lé, mò ń lọ rò káàkiri.
Ọlọ́run ló yọ ọ́. Àìró a ò sì gbọ́dọ̀ wí. Ọmọ dán wò.
Mi ò ní dánwò, mi ò ní sọ fún èdè àlàyé kankan. Ẹ ṣe ìyá àdúgbò.
Kí ló ń ṣe mí? Kí ni gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ tí mo kó sí ẹ̀? Ọ̀tọ̀ ni ohun tí mo bá lọ, ọ̀tọ̀ ni èyí tí mo ń sọ. Láì jẹ́ pé láì pomi kẹ́mẹ́kà pọ̀. Torí ẹni tó bá pomi kẹ́mẹ́kà pọ̀ ló gbọ́dọ̀ máa wí kọ̀tọ̀kọ̀tọ̀ lórí tí mo sọ yìí. Ẹ bá jọ mo bá lọ tí mo fẹ́ lọ sọ fún ọmọ ọlọ́mọ. Èwo ni tí wàá mú sọ? Ẹ ṣé tí wàá sọ̀rọ̀ àjọ ń sìn sọmọ ìgbàgbọ́ lọmọ tó bá yẹ ti jájú. Ìyá àdúgbò tí wọ́n ń pè mí, iṣẹ́ àṣẹ ìyá àdúgbò tí wèrè tí ń lọ sọjọ́ yìí. Ibi mo wá ń fún wọn lámọ̀ràn gidi ni.
Ṣámọ̀ràn rẹ leléyìí ni àbá àmọ̀ràn bí? Ó wá kó mi yọ o.
Yéé. Ah.
Àǹtí mi, àǹtí mi, ẹ pẹ̀lẹ́.
Ó ṣe.
Báwo ló ṣe ń ṣe yín báyìí?
Ó rò mí látàárọ̀ náà.
Ẹ wo àǹtí mi, a kì í gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ là kì í gbẹ̀bí àgùntàn.
Àmì mà.
Bí ewé ṣe ń jábọ́ lára igi tí kì í nígi lára, bẹ́ẹ̀ lè ṣe máa bímọ yín tí kò ní ní lára.
Àmì.
Ó yẹ ẹ gbàgbó yìí lọ́wọ́ mi kẹ́ mú.
Mo gbé. Mo tún ti rògbò. Mi lò.
Ó lè jẹ́ àsìkò ìbímọ yín ló tó ni, ó dẹ̀ máa ṣe ń láǹfààní, ẹ gbà kẹ́ lò ó.
Táwa ṣó tiẹ̀ rí bó ṣe ní ìgbàgbọ́ yìí, inú yẹn ti ń lọlẹ̀. Mi ì tí ì rómìíra. Tẹ́kẹ́ mo ti rómìíra ń sìn, màá mọ̀ pé ọmọ yẹn ti ń bọ̀. Àmọ́ ṣíṣe kù tá a máa ṣe.
Ta lẹ fẹ́ pè báyìí?
Ah, mi ò ní nǹkan méjì. Ọlọ́run la ní inú ilé yìí. Mo fẹ́ pe pásítọ̀ ni kí n lè lọ bá wọn.
Church.
Àwọn
Ẹ má lọ church kankan. Ilé ọ̀fọ̀ kan kì í rógun ìgbóná. Tútù tútù là ń bá lè gbìn.
ó tiẹ̀ ti rọ̀ mí, ara mi ti rọ̀.
Àǹtí mi, ẹ gbàgbó ike lò ó.
Ọmọ tá à ń wá mi, a ní mi ò mú. Jọ nítorí Ọlọ́run, ṣọ́ọ̀ṣì ni mo fẹ́ lọ. Jẹ́ n tètè máa lọ. Kó má wọlé àti táwọn ẹjọ́ mi lò. Àti táwọn ọmọ kúnlẹ̀ fẹ́lẹ́ dàáyé jẹ́ máa lọ. Ẹ jẹ́ náírà máa lọ sọ́dọ̀.
Orúkọ Jésù, agbára Jésù, ẹ̀mí mímọ́, àìkú àìsà ìdìbàjẹ́, a fi arábìnrin lé yín lọ́wọ́ nítorí pé ẹ ti ṣèlérí fún wa nínú Bíbélì pé a ó máa bí bí àwọn ọmọbìnrin Hébérù, kí oṣó lékó tó gbọ́, kí àjẹ́ lékó tó gbọ́. Olúwa bá mi jáwé abíwẹ́rẹ́ lé wọn lọ́wọ́, ká gbóhùn ìyá, ká gbọ́ ti ọmọ.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù agbára wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín. Ẹ kí hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ wá dáwọ́lé arábìnrin yìí. Ìyá Joseph, ẹ lọ ké sí ìyá agbẹ̀bí wá. Àsìkò tí arábìnrin yìí máa deliver ti tó.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ nǹkan tẹ máa ṣe báyìí nísìnyí.
Abiyamọ ọ̀run, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ẹ ṣí Báíbù yín. Ẹ jẹ́ ká lọ sí.
Ẹ wo, ẹ bá mi pọkọ mi, ẹ bá mi pọkọ mi ooo.
Òótọ́ ni ó yẹ kí n pe ọkọ arábìnrin yìí tòótọ́. Abẹ́mi ẹ jẹ́ kí n
Táwa tí mo rí o, tí mo rí o, tí mo pè, tí mo pè,
Ó dà ń pé mò ń ṣàkíyèsí nọ́ngbà tá à ń bọ̀ ládùúgbò sí náà.
táwa tí mo rí o,
Ilé ṣe wá dúdú báyìí.
Èmi ò gbọ́n wọn fẹ́ yánu ni o. A rí nọ́mbà táwọn street nìsín.
tí mo pè.
Aṣọ wa délé ọ̀dọ̀ tí wá sí gbogbo ẹ̀ dúdú báyìí. Tí wọ́n bá tẹ pásíjì gan wọn tọ́nà sí rárá.
Dádì Lékan, ẹ wá, ẹ ká gbẹ̀ǹkùlé wọlé.
Ẹ́ kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé jẹ́ ká mọ báyìí máa gbanú ilé wọlé ká àwọn èèyàn máa wà ní àbí?
Nǹkan tọkàn mi sọ fún mi nìyẹn jù.
Ká má gba ojú ilé.
Rárá.
Òjijì fìrè, arógbáṣọ mọ́ balẹ̀, ìjì ńlá ọlọ́pọ̀n dá darí rẹ̀.
Ọ̀dà àtẹ̀kùlé àtiwájú ilé ṣe bí káyà ti wọlé náà ni.
Èmi ròkè àlọ́, èmi ò darí wálé. Èmi ròkè àlọ́, èmi ò padà.
Àǹtí mi, ẹ kú ewu ọmọ.
Ta nìyẹn?
Èmi táwọn wà ní.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ o.
Táwa, kí ni nǹkan tó ń ṣe lókùnkùn béèrè òru yìí? Kí ni tó wọ́n bá?
Adétàn mi wá, owó tán mi wá, tàn wá.
Àǹtí mi, ó múná lọ ni àmúdẹ̀ wá gbatẹ́gùn ta ni.
Wọ́n mú náà lónìí lé oníkó bọ́ta kó wá gbatẹ́gùn. Kí ni táwa fún? Ṣé bí táwa ẹ̀kọ́ jókòó sí kó bá gbatẹ́gùn? Owó wà ń bì.
Jọ kí ló dé tí gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń strange somehow? Ẹ́ ẹ wo ó ti tó, ó ti tó. Ṣọmọ pé yàrá tútù ló wà? Jẹ́ ká fi yẹn lẹ̀ for now. Ẹ lọ sínú kitchen kó lọ mú ṣáná. Ẹ tọ́nà sínú ilé. Ó ti yẹ.
Èmi ròkè àlọ́, èmi ò darí wálé.
Jẹ́ bá yín tọ́nà fóònù kí wọ́n máa lọ nílé ní tiẹ̀, jẹ́ kí n sáré tọ̀.
Má ṣe ìyọnu, ìwọ ló ní bébì bèbí ló ní ẹ, ó ṣe èdè ni, ṣùgbọ́n.
Èmi ròkè àlọ́, èmi ò padà.
Ẹ ṣáà dáhùn jàre.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ o.
Tọ̀ yìí mú mi kẹjẹ ń tọ̀ nǹkan tí mo fẹ́ tọ̀.
Adétàn mi wá, owó tán mi wá, tàn wá.
Èyí mi mà rí òun rárá báyìí mọ́.
Tàn wá. Tí mo rí o, tí mo pè
Bí wàá ṣe dúdú báyìí. Ẹ̀hẹ́n, ó dà pé mo ti kọ́ mi tí ṣé àwa.
tó ń jẹ́ tàn wá.
Ẹ dáhùn náà.
Tí mo rí o, tí mo pè.
Yẹ́ bọ́ọ̀bọ̀ yẹ́ táwa kí ló wà nẹ̀nẹ̀? Táwa tó ọkọ̀ tó wà nẹ̀nẹ̀ fún mi. Wọ́n bó ṣe níbi ológbò. Yẹ́ ẹ gbà mí.
Ló ṣẹlẹ̀? Táwọn. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n mo ṣe níbi olóko táwa mo mú ẹ. Táwa mo ká ẹ báyìí mo ti ká.
Àǹtí mi kì í ṣàjẹ́, ọkọ yín ló fún mi ń ṣàánú, ó dẹ̀ jábọ́ lọ́wọ́ mi, òun ni mo fẹ́ mú.
Ọkọ mi wo ló fún ẹ ń ṣàná tó ráwọn létí mi ò mọ̀? Ọkọ mi wo ló fún ẹ ń ṣàná tó ráwọn létí mi ò mọ̀? Àtàwa Ọlọ́run ló ní kan múná dé. Àṣírí ẹ ti tú báyìí. Ó fẹ́ wọlé, ó fẹ́ dológbò. Ó fẹ́ dológbò táwa, kí ni mo ṣe fún ẹ?
Àǹtí mi, báwo ṣe ń ṣe
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló dé? Kí ló dé tó ń pariwo? Kí ló tún dé báyìí tó ń pariwo báyìí náà? Ẹ kò mọ̀ sọ mọ̀ palẹ́ la wà ni. Táwa, kí ló ṣẹlẹ̀?
Jáde lẹ́kan, àṣírí táwa ti tú báyìí. Níṣe ni mo ká táwa tó ń rí bọ̀ bí ológbò wa bábẹ́ lónìí ní kan múná dé.
Ń ra kẹ̀ táwọn afẹ́ dológbò ń gbọ́.
Mi ń ṣorógbò, ìṣáná tẹ fún mi tó jábọ́ lọ́wọ́ mi náà ni mo fẹ́ mú, wọ́n dẹ̀ ń pariwo pé àjẹ́ ni mí.
Ajá ní ẹ táwa, mo ti mú ẹ báyìí, máa pariwo ẹ.
Pariwo, alẹ́ la wà. Má pariwo, má kọ́ mọ́lọ́mọ síta. Oníṣàná ló jábọ́ lọ́wọ́ òun lòún fẹ́ mú, kó lè dológbò ń gbọ́. Táwọn aṣọ lè dológbò ni.
Ṣe fẹ́ jó bọ́ta ni.
Èmi ni mo fún ní ìṣáná pé kó máa mú ìṣáná bọ̀ nílé, mo dẹ̀ bọ́ síta mo tọ̀. Kí ló dé náà? Má fọkàn ara ẹ balẹ̀ náà. Ẹ ó bẹ́ẹ̀ pariwo lọ́mọ mi.
Ewu ẹyẹ ń pè mí lájẹ́, mi ń ṣàjẹ́, mi ń láìkẹ́, ẹyẹ ń pè mí lájẹ́, ẹyẹ ń pè mí lájẹ́.
Ara tútù tí mo ti ẹ̀ wá wọ́n mọ iye mẹ́pọ̀ mi.
Bá ń gbọ́mọ mi, bá ń gbọ́mọ mi, bá ń gbọ́mọ mi. Ah ah.
Oníwọ̀ ló fún ìṣàná tán.
Mi ni mo fún ìṣáná tànà, any small thing báyìí ó máa lọ mọ́ ni. Ẹ kò tiẹ̀ wò pé alẹ́ la wà. Táwọn wa, ìwọ náà má pàǹtí ẹ̀ náà.
Mi ò lè jẹ́ kó pa mí àtàwọn ọmọ mi. Alátiṣe mi ó máa ma ti ṣe ara àjẹ́ ni ẹ́.
Ó ní kó o má pè òun lájẹ mọ́ ẹ́. Ah.
Ọ̀dàlẹ̀
Olórúkọ ẹ má bínú. Etí ẹ fi mí lẹ̀, yọ̀ǹda mi, yọ̀ǹda mi, ẹ̀jẹ̀ mi korò bí ewúro.
Owó tán mi wá.
Ìwọ náà dìde lórí ìkúnlẹ̀.
Ẹyẹ ń pè mí lájẹ́ mọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ ṣá máa ń sọ pé pásítọ̀ ń parọ́ ni.
A lè sọ pé pásítọ̀ ń parọ́. Nǹkan kan tó dé mi lójú ni pé ohun tó pamọ́ níwájú ẹ̀dá kedere báyìí ni níwájú Ọlọ́run. Ẹni tó pa mí lọ́mọ kó má kú mọ́, kó bu sílé ayé. Mo fọ̀rọ̀ ẹ̀ síwájú Ọlọ́run. Àmọ́ pàtàkì ibẹ̀ ni pé ṣẹ́rí lólé tí mò ń gbé yìí, ó ti sún mi. Tí n bá sùn báyìí, orí mi á dìde wálé ẹ̀kan náà gbìrìrì, àyà mi á já pàkà.
Tó bá ń gbà yàn.
Kí ló dé? Inú ilé ti sú mi o. Mo fẹ́ kó kúrò níbí, mo fẹ́ lọ wálé mi. Fẹ́ lọ wálé mi.
Nǹkan tẹ́mi ṣáà mọ̀ ni wípé Ọlọ́run tá à ń sìn yín báyìí á jẹ́ ká borí ọ̀tá wa.
Ń bá mi.
Ọmọ mi, o gbọ́rọ̀ tí ọkọ àti ẹ àtàntí ẹ sọ́lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó wá jọ gàtè, kò jọ gàtè, ó mẹ́sẹ̀ méjèèjì, ó múrin gàtégàté. Sọ̀rọ̀ yẹn wí ṣé bó ṣe rí nù tòró pé fara pamọ́ fúnlẹ̀.
Bàbá àgbà, lóòótọ́ ni mo lẹ́gbẹ́.
Kí ni mo sọ fún yín? Kí ni mo sọ fún yín?
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà?
Ọ̀gbẹ́, ní sùúrù, ní sùúrù, jẹ́ gbọ́dọ̀.
Òde wá jókòó sí.
Ewo lọ́rọ̀ òde wá jókòó síbi? Nǹkan tá a wá síbí lọ́dọ̀ bàbá àgbà pé ká yanjú nìyẹn. Wọ́n kí máa ní sùúrù náà mọ́ mi lẹ́kàn, what's all this? Ah, nǹkan tó mọ yóò ṣe fẹ́ sọ̀rọ̀ fún wa láti ìjọ iná nìyẹn. Àti dọ́dọ̀ bàbá àgbà nìyẹn sí Ọlọ́run tí bá aṣọ ti yanjú. Ó dẹ̀ tún pariwo, máa sọ̀rọ̀ ẹ lọ́jàre.
Ọ̀lẹ́gbẹ́, wojú mi dáadáa, ojú mi kòró báyìí, ojú kòró èpo ojú kòró jẹun. Lórúkọ Jésù gángan ti padà lẹ́jẹ̀ ẹnu.
Àmín, àmín, àmín.
Bọ́ọ̀ ṣe sọ yìí, wọ́n ti padà.
Mo ń gbìyànjú láti gbára mi bọ̀, kò rọrùn sá, àfi tí ìbásùn nìkan ló kù.
Àfi bọ́ọ̀ bá sùn àti ríṣẹ́ gbà nù ẹ̀yìn àrà mélòó ló sùn àti dépò ìbò nù epo ìbò yìí sùn ibi jí gbogbo yẹn jọ gàdé.
Tó túmọ̀ sí pé àwọn náà ò ní padà lọ sílé lónìí.
Orúkẹ.
Ẹ lé lọ́lé ẹ̀jẹ̀ alájúlẹ̀ bó ṣe jọ́ mẹ́ta lákọlù rà bíbọn èrè sùn.
Ká ṣàyànjú ẹ̀ kó filẹ̀ àwọn tó ń bá fà kó filẹ̀.
Àárọ̀ kó fàdúrà, ẹ jẹ́ kí n palàgbà kí n hàn mọ́ lẹ̀.
Ok sir. Ah, Ọlọ́run ṣeun.
Tó bá kúgi, tó bá kú òmíràn, tó bá kú òmíràn, tó bá kú ẹgbẹ́, igi á máa bá igi sọ̀rọ̀ láàjì.
Oh my God. So sùn. Sùn nìyẹn.
Ẹ má jẹ́ n sùn, ẹ má jẹ́ n sùn. Ah, ẹ má sùn.
Òjijì fìrè. Òjijì fìrè. Arógbáṣọ mọ́ balẹ̀. Arógbáṣọ mọ́ balẹ̀ yìí. Ìjì ńlá ọlọ́pọ̀n darí rẹ̀. Èmi ròkè àlọ́, èmi ò darí wálé.
Bàbá àgbà, ẹ ti sùn, ọkọ mi, ìwọ náà tutù ni.
Èmi ròkè àlọ́, èmi ò padà.
Bàbá yín ńkọ́?
Èsùn yẹn jí mi lákọlù àbí bọ́ǹbù èsùn.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ. Ohun tí mo yàn mọ́.
Ewu táwọ́ táwọ́.
Adé tán mi wá, owó tán mi wá, tán wá,
Táwa sùn jí jí ẹ gbọ́dọ̀ sùn.
tán wá.
Epo ìbò èsùn jí.
Tí mo mi o, tí mo mi o, tí mo pè é, tó ń jẹ́
Lákọlù wa jí jí.
My dear, come on, ìwọ ló sún mẹ́gbẹ̀ẹ́ jì náà, ṣé bá burú ẹ ni.
táwa, tí mo mi.
Àgbà mi, ẹ̀sìn ẹ̀kú sí Olúwa, òróró òpin yìí nígbẹ́.
Bàbá, àmín Jésù.
Ẹ pẹ́ fún wa. Ẹ kúkú mọ̀ pa ti di mọ̀lẹ́bí yín báyìí, inú ìjọ iná làrà. Ẹ sáà rántí ẹni ẹ mọ̀ dáadáa. Ẹ ọmọ àti mi nù, ọkọ rẹ rèé. Gbogbo wa la ti dọ́mọ ìjọ yìí, àmọ́ torí màmí là fi rà yín o. Ọ̀rọ̀ wọn le. Ah! Màmí, ẹ ṣàánú mi, ẹ gbà mí, mo wá sádi Jésù ni.
Ó yé mi ju bí tẹ́ ẹ sọ̀rọ̀ dé lọ. Kò nira fún Ọlọ́run láti mú kúrò nínú ìgbèkùn tó wà. Aṣọ dúdú ni wọ́n fi bò lójú, àmọ́ Jésù Kristi ó máa ká kúrò, á da funfun bò. Pẹ̀lú àdúrà ni o, kò wá kí ṣe àdúrà nìkan, a tún gbọ́dọ̀ fi àwẹ̀ ká fi tì lẹ́yìn.
Ẹ àwẹ̀.
Bàbá, ẹ má jàyà, ẹ má jàyà, ẹ̀yin ò ní bá wa gbàwẹ̀ náà, èmi pẹ̀lú àwọn ṣẹ́rí ẹ̀yin ọkọ àtìyàwó, ẹ máa gba àwẹ̀ funfun fún ọjọ́ 7.
Àwẹ̀ funfun.
Àwẹ̀ funfun. Àgbà.
Ọmọ gbà.
Ṣé wàá rí òun gangan tó jókòó yìí, ó máa gba àwẹ̀ bíríbírí fún odidi ọjọ́ 7 gbáko.
Bíríbírí. Ah, kò ní choice, ó máa gbà. Kò ní choice. Ọ̀ọ̀.
Mo tiẹ̀ ní ṣọ́ọ̀ṣì ibi yé ti gbà ní.
Pásítọ̀, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run á sọ agbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ máa ṣiṣẹ́ ìdíbi èrè lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àbúrò mi tí mo nífẹ̀ẹ́ sí jù ni. Wọ́n ti mú káàkiri láàárín àwọn mọ̀lẹ́bí wa. Ni mo fi bọ́kọ mi sọ̀rọ̀, ọkọ mi jẹ́ ká gbà síra. Bàbá mi dẹ̀ gbà láti jẹ́ ká gbà síra. Àfi bí wàhálà yìí ṣe ṣẹlẹ̀, kí ẹni ká gba bíríbírí pẹ̀lú ẹ̀gàn. Arédè àti gbà. Dúró mọ́ tó dáa làbúrò.
Kò nira fún Jésù Kristi lókè láti ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ. Èmi dẹ̀ nígbàgbọ́ pé àdúrà rẹ ti gbà. Àmọ́ ẹ múra láti bẹ̀rẹ̀ àwẹ̀ náà, àwẹ̀ funfun.
Ah, ní kíákíá ni bójú ọ̀la abẹ́rẹ́.
Ṣé ẹ tiẹ̀ rí alàgbà? Ó rọrùn láti mẹ́sìn lọ sódò, àmọ́ èèyàn lè fi tipá fún lómi o. Ẹ̀jẹ̀ abẹni yóò lọ̀rọ̀. Ìyá mi o, ẹ jèrè. Ẹ̀gbọ́n ìyá alàgbà wí.
Mo gbọ́ sà.
Báwo la ṣe ṣe irú àwẹ̀ wo náà lẹ́ẹ̀gbà?
Wọ́n ní bíríbírí.
Bíríbírí. Bó la ṣe á ṣe?
Mo try.
Ah, wàá try kẹ̀. O ní choice, ó máa gbà ní.
Ọgbà ni.
You have to do it. You have to.
Ẹ gbà ni o.
Ṣe rí níwọ̀n ìgbà tá a bá ti ṣe léyìí, ó dá èmi lójú Jésù Kristi ọba àrà tó ń ṣe wọn àrà, Jésù Kristi ti Násárẹ́tì á ṣe ohun tuntun nínú ayé ẹ̀. Ẹ wólẹ̀, jẹ́ ká gbàdúrà.
Táwa tí mo rí o, tí mo pè tó ń jẹ́.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, àwa dúpẹ́ láyọ̀ àyè yín lógo.
Táwa,
Ẹ kú.
báwo ni?
Àǹtí mi, ẹ kú.
Báwo níbi tí mo rán ẹ?
Àǹtí mi, mo ti jíṣẹ́ fún wọn. But wọ́n ní pé àwọn máa pè yín títí ìrọ̀lẹ́.
Wọ́n máa pè mí títí ìrọ̀lẹ́. Àánú táwọn adé ń ṣe mí. Ẹni tí ò lè fi oúnjẹ ṣeré ló wá ń gbàwẹ̀ 7 days bíríbírí. Ah!
Ro, àánú ẹ ṣe mí náà kí n má parọ́ fún un. Ṣùgbọ́n tèmi ṣe Ọlọ́run. Ṣùgbọ́n tó bá ní kí n sọ̀rọ̀ ẹni táànú ẹ̀ ń ṣe jù fún mi gangan, ìwọ ni o. Ìwọ tó ń tọmọ lọ́wọ́ tó tún gbààwẹ̀. Ṣé o mọ̀ pé kò easy rárá ni?
Dáàdì lè kọ́ ó mà ti mímì lára. Ṣebí mi tiẹ̀ ṣe ń break ní 6. Òun tó jẹ́ pé wọ́n ní bíríbírí 7 days ní kó gbà nǹkan.
Jọ sọ fún mi. Ìgbà wo ni ò ní gba bíríbírí ọlọ́jọ́ 7? Ó ní nǹkan là ń jẹ́ kó ṣe náà. Of course, because gbogbo ilé ìtakùrà wá sí yìí, ṣé bí torí tiẹ̀ náà ni? Kọ́lọ́n ṣáàbà wá yọ gbogbo kùdẹ̀kùdẹ̀ inú ayé ẹ̀, kọ́lọ́n yọ kúrò, èyí tó ṣe kókó nìyẹn.
Àmín, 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 àmín.
Máa ṣeré jáde gan sìn tó bá ṣe díẹ̀.
Ẹ̀wọ̀n àǹtí mi fẹ́ lọ sùn sínú.
Pẹ̀lẹ́, àǹtí Táwa.
Rántí lọ́rọ̀ yín jẹ́ ń sìn ká máa respect yín nílé.
Ah, àǹtí ní ká máa pè wọ́n ibi táwọn wà nìyẹn.
Táwa tí mo rí o, tí mo rí o, tí mo pè, tí mo pè, tó ń jẹ́, ó dẹ̀ ń jẹ́ mi ní òun. Táwa tí mo rí o, tí mo pè, tí mo pè, tó ń jẹ́ o.
Ìgbà ní dààmú Ọlọ́run Ọlọ́run tó kì í ṣàjàkájà.
Ìgbà
Káyé forúkọ rẹ̀ pè mí Táwa. Ìgbà ní dààmú Ọlọ́run tó kì í ṣàjà.
Àǹtí mi! Àǹtí mi, mo ti dé o.
Káyé forúkọ rẹ̀ pè mí Táwa.
Táwa, báwo ni?
Àǹtí.
Táwa, ó tiẹ̀ ti try. Pẹ̀lẹ́ àbúrò mi, sórí bíríbírí tọdún ẹ̀ báyìí, èní ìlú péjọ kẹfà. Níwòyí ọ̀la, Táwa mi á di àtúnbí. Pẹ̀lẹ́.
Ẹ̀wọ̀n àǹtí mi, tí ẹ ti mọ́ mi lára, ṣebí nítorí ara mi náà ṣáà ni.
Bẹ́ẹ̀ ni, torí ara ẹni àbúrò mi.
A kì í gbígbín sábẹ́ igi kígi ọ̀hún ó dàgbà láéláé. Arábìnrin, àdúrà ò lè gbà á.
Táwa, ó mọ nǹkan tá a máa ṣe ń sìn, jẹ́ ká lọ sọ́dọ̀ pásítọ̀ báyìí báyìí báyìí. Mo gbọ́ ohun kan lédè bà mí lẹ́rù. Jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ. Alàgbà, jókòó. Alàgbà, ẹ rà sá.
Ẹ kú jókòó.
Pásítọ̀, ohun tí mo gbọ́ nìyẹn nígbà tí mo fẹ́ break, wípé gbogbo àdúrà tí mo ti ń gbà, gbogbo àwẹ̀ tí mo ti ń gbà, wípé mo kàn fi mi para mi nípa àdúrà mi ò gbà. Pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ jẹ́ kàdúrà mi gbà. Inú ìdí èlò péjọ kẹfà tá a ti ń gbàwẹ̀ náà, ẹ ṣàánú mi alàgbà, ẹ jẹ́ kàdúrà mi gbà, ẹ jẹ́ kàdúrà mi gbà.
Ẹ gbọ́ ìpè wípé gbogbo àdúrà tẹ́ tí ń gbà pé kò ní gbà. Àyàfi tó bá jẹ́ pé Jésù Kristi kọ́ ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ lókun. Àyàfi tí kò bá sí Jésù Kristi ní ipò tó wà mọ́, òun làdúrà yín ò ní gbà. Àdúrà máa gbà. Ṣé bó ṣe rí nìyẹn?
Bí mo ṣe gbọ́ nìyẹn, pásítọ̀.
Ẹ wúlẹ̀, jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run kìkìdá ìmọ́lẹ̀, Ọlọ́run kìkìdá ògo, gbogbo ẹ̀dákẹ́dá tó bá wà nínú òkùnkùn tó ń ta ọfà oró sínú ìmọ́lẹ̀ àwọn arábìnrin yìí, Ọlọ́run Jésù Kristi, ẹ tú àṣírí Olúwa, ẹ tú àṣírí Olúwa.
Àmín Jésù.
Jésù Kristi, bàbá, mo dúpẹ́ pé ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ jókòó, ẹ jókòó.
Ìṣe bàbá mi, ìṣe.
Jésù Kristi, mo máa ń fún ẹ ní gbogbo ọjọ́ gbogbo. Arábìnrin, ṣe fẹ́ gbódòdó ọ̀rọ̀? Àdúrà tẹ́yìn lérò pé kò gbà, àdúrà yín gbà o. Àwẹ̀ tí ẹ̀yin ń gbà tẹ́ ń fi ebi panú látijọ́ yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé arábìnrin tó jókòó yìí kò bá yín gbàwẹ̀? Gbogbo àsìkò kọ̀ọ̀kan ló fi ń jẹun, àbí bẹ́ẹ̀ kọ́?
Lóòótọ́ ni mo ń.
Jésù Kristi ṣe ọba ìyanu. Thank you, thank you, thank you.
Táwa, kí ló dé tó ṣe ṣe báyìí fún mi? Kí ló dé tó ṣe gbàwẹ̀? Ó kàn tí ẹ ṣàánú mi, àbúrò mi. Táwa, kí wọ́n ló fà á? Bá mi sọ̀rọ̀.
Àǹtí mi, kò ń ṣẹjọ́ mi náà.
Ẹjọ́ tàwa ni.
Àwọn ẹgbẹ́ mi ló máa ń gbóúnjẹ wá fún mi. Nítorí pé ẹ̀ lójú inú lẹ̀ fi mọ̀ pé mò ń jẹun.
Olúwa o! Pásítọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìgbà mi ra mi kalẹ̀. Kò síbi kankan tí mo fẹ́ gbà. Ipá ti pin. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, kí la máa ṣe?
Jésù Kristi, ọba àrà, ọba ìyanu. Ṣíṣe kù. Ẹ ó lọ sílé báyìí.
Ẹ lọ rè mú wọn bá aṣọ díẹ̀ tẹ́ máa lò. Ẹ wá bẹ̀rẹ̀ àwẹ̀ náà padà láti ìbẹ̀rẹ̀ fún odidi ọjọ́ 7 gbáko nínú ilé Ọlọ́run níbí báyìí. Màá tún wá yan àwọn ọmọ ogun ọ̀run, àwọn afàdúrà jagun, màá yàn wọ́n pẹ̀lú yín. Àwọn ni wọ́n máa bá yín fi àdúrà jagun ní wákàtí kọ̀ọ̀kan títí tẹ́ máa fi parí àdúrà náà. Ó dá mi lójú, ọba mi ń bẹ nípò tó wà bíi tàtijọ́. Á ṣeun àrà nínú ayé yín, àdúrà náà máa gbà. Jésù mi tó rán mi níṣẹ́ kò ní dójú tì mí. Ibi tó gun náà ti máa ṣẹ́yẹ wà.
Àmín, àmín, àmín.
Ó yẹ gbéra, ẹ lọ. Ẹ jọ lọ. Ẹ jọ lọ. Jésù Kristi. Jésù. Ṣé o.
Arábìnrin.
Sá.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́.
Ọlọ́run ṣeun.
Tó fi ọ̀rọ̀ ara ẹ tó fi pamọ́. Tó fi fọ̀rọ̀ ẹ lọ káàkiri kán tó júwe ọ̀dọ̀ mi fún ọ. Àbúrò ẹ ó ti balẹ̀ jẹ́ jìnnà. Ó ti pa àwọn èèyàn lọ rẹ́bẹ̀rẹ́bẹ́. Ó nítorí òun ò fẹ́ kíyà kankan kó jẹ ọ́.
Ẹ gbà mí, ẹ gbà mí, kí n tèmi pẹ̀lú títà wa, kí tàwa fi mí sílẹ̀, kó má gbèjà mi.
Kódà iṣẹ́ tó bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀ òun ló jí iṣẹ́ ọbọ̀. Ó nítorí pé ọkọ rẹ̀ ń sọ̀rọ̀ sí ọ yánkanyànkan níjọ́ kan.
Òun ló jẹ́ kí ṣe bọ́ lọ́wọ́ ọkọ mi. Àìwọ̀ Ọlọ́run ọba táwọn wá. Bàbá ṣe rí àti gbé lọ sí ṣọ́ọ̀ṣì kan. Wọ́n ti fẹ́ bá ṣe, àmọ́ àwọn èèyàn ló ta mí lólobó ipe kí n máa bọ̀ nírú ọ̀dọ̀ yín báyìí. Tí n bá fi lè dọ́dọ̀ yín, gbogbo kùdìẹ̀kudiẹ ara táwa ẹ bá bá mi gbọ́n dànù. Fast action lẹ máa ṣe. Ẹ ṣàánú mi bàbá. Bàbá ẹ ṣàánú mi o.
Sórí nǹkan kékeré nù. Sórí ọmọ àkókò kì í ṣàkọ́kọ́ pa àjẹ́. Sórí àgbẹ̀rúfẹ́ lẹ́rù ni. Ṣé o lè rí ìkan sí kejì bíi méjì nínú aṣọ tó ti wọ̀?
Ṣaṣọ táwa tẹ́ ẹ bá fẹ́ 100 máa kó wá fún yín bàbá mi. Máa káṣọ ìwà.
Ó ti tán, tó o bá ti mú wá, àgbẹ̀rúfẹ́ lẹ́rù ni. Tá a bá ti gbé fún un.
Bàbá mi, ẹ ṣé, a máa rí yín bá.
Ṣá o, ìkìlọ̀ rèé o. Tá a bá ti gbẹ́rùfẹ́ lẹ́rù, ẹ gbọ́dọ̀ fojú rinjú fúnjọ́ 3 o. Ìyún ni ó mú tí ó fi jìnnà sí ẹ tẹ́ ẹ̀ ní ríra mọ́.
Bàbá mi, kó jọ́dún 10 a ní fojú kanjú. Bàbá mi, kí ni kí n mú wá? Kí ni kí n mú wá?
Àwọn tí mo ní o mú wá ni ọ lọ mú wá.
Òjijì fìrè arógbáṣọ mọ́ balẹ̀, ìjì ńlá ọlọ́pọ̀n darí rẹ̀. Èmi rókè àlọ́, èmi ò darí wálé. Èmi rókè àlọ́, èmi ò padà. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ o.
Ohun tí mo yàn mọ́.
Adé tán mi wá, owó tán mi wá, tán wá.
Ó yá kó mọ wí tẹ̀lé mi.
Tán wá.
Àṣẹ iná níná fi jó.
Àṣẹ iná níná fi ń jó.
Àṣẹ òrùn lòrùn fi ràn.
Àṣẹ òrùn lòrùn fi ràn.
Gbogbo tí n bá wí lónìí.
Gbogbo tí èmi Ọlájùmọ̀kẹ́ bá wí lénìí.
Kárọ̀ ọ̀rọ̀ mọ́.
Ó dàṣẹ o.
Ó yá, mọ̀ súre sí i.
Táwa aṣọ tó ti làágùn sí àti tó làágùn sí, òun ni mo kó wá yìí o, òun ni mo fi ṣètùtù yìí o. Ká má pàdé mọ́ o. Ọ̀rọ̀ èmi àti ẹ ti di ọ̀rọ̀ òkun àtọ̀sà, ká má pàdé mọ́. Ó ti tó gẹ́ẹ́, ó ti tó gẹ́ẹ́ o. Táwa mo yọ̀ǹda ẹ o, kúwọ́ náà yọ̀ǹda mi, kò fi mí lẹ̀ lọ́rùn sílẹ̀, kò fọwọ́ ẹbí mi lẹ̀ lọ́rùn sílẹ̀ jọ táwa o.
Ó ti dàṣẹ torí pé téyín iwájú bá gẹ́ran, èrìgì á sì gbà á. Ó yá, ilé yá. Ilé yá. Ó yá. Mo múra.
Táwa tí mo rí o, tí mo rí o, tí mo pè, tí mo pè, tó ń jẹ́, ó dẹ̀ ń jẹ́ mi ní òun. Táwa.
Ẹ kẹ́sàn sá.
Àá táwa ojú ẹ rèé, ọmọ péjọ méjì jọ mẹ́ta ṣéèsì.
Àǹtí mi ńkọ́?
Èsì ni ó péjọ mẹ́ta yóò ti rí, mo rò pé bóyá wọ pẹ̀lú rẹ gan ẹ̀ tí ráfò ni.
Mo délé wọn ibi tó ń gbé tẹ́lẹ̀, wọ́n ní wọn ò gbé bẹ́ẹ̀ mọ́. Màá rò pé ọ̀dọ̀ yín ló máa wà ni mo fi wá bá yín.
Èsì lọ́dọ̀ mi, èsì bí, àmọ́ ṣe bọ́ ọmọ ọ̀rẹ́ rẹ bíi méjì mẹ́ta.
Ọ̀rẹ́. Ó dà pé mo mọ díẹ̀ nù wọn, mo mọ̀.
Bóyá ò lè wá lọ sílé wọn, ó lè ṣe pé bẹ́ẹ̀ ní rà ńlẹ́.
Àbí kí n wọlé kí n tiẹ̀ sinmi díẹ̀, inú òòrùn mò ń rìn látàárọ̀ sá.
Ọmọ mi mọ̀ rẹ̀ ṣì, mọ̀ rẹ̀ ṣì. Sọ́rí àdúgbò wa ní ilé àwọn bàdó àbẹ́mi náà pè wọ́n yẹn ń pààyàn kiri, ìpàdé kan ní lọ báyìí.
Kí ìlú lè tùbà, kí lè tùsẹ́ ọgbọ́n mi ọ̀sìn múra ní múra ní kọ́ lè rí ṣe gbogbo rẹ pọ̀ níbi ìyọ̀fẹ́rẹ́ yìí.
Sọ ohun gbẹ́ngbẹ́ mi.
Òrùgbẹ tolórùgbẹ náà tún lè díẹ̀ ọ̀sàmọ̀pọ̀ tí ní ń tà ní èèyàn ní da irú ọmọ jíjẹ́lé báyìí kọ́mọ ti wé mọtí àbúdá irú ìgbọ́dọ̀ mọtí níwò yìí ọ̀sìn sọrí ìyá kele sí bẹ níbẹ̀ wọ́n ń ta omi yìí ń bẹ ní ọ̀rá pure water náírà 5 ni ọ̀rìrà kọ́yàn bẹ ọ̀sìn ẹ̀ o múra rí o má rọra o.
Bá mi, bá mi, tó ti lọ.
Ṣé mo ti pè ọ́? Ọtún parí mo ti ní ọ jáde náà. Sábọ̀ yìí. Ǹlẹ́.
Ẹ wò, bá mi, ó kàn jẹ́ pé mi mọ nǹkan tó kó sí mi lọ́kàn gbà tẹ́ ní kí n wọlé nígbà tó ń bọ̀ ni. Mo ti sọ wípé ní àsìkò yìí, àní ní ọwọ́ yìí, tí tàwa bá di ejò báyìí, èmi kò máa dòjò la, mo máa gbé tàwa mi lóye, bẹ́ẹ̀ ni mo sọ fún yín bá mi.
Iye wọ àtúrọ̀ tàbí èlùbọ́. Ọ̀rọ̀ ìyá mi lẹ́nu ìwọ ọ̀ọ́dẹ̀jòlá.
Máa dì í.
Ìgbínlọ̀ bá dà kọ́ máa wọ́ tuntun báyìí.
Ó tó gẹ̀nà, ṣé wọ́n ń sun ẹran mẹ́rin kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan pa ni? Wọ́n ti ya èmi àti ẹ̀, kí ló tún wá mi kákàkiri fún?
Àánú ẹ̀ràn ṣe mí. So ẹ lọ jìnnà o.
Ṣé
Ọ̀rẹ́ yìí yé lè jòlá ọmọ ìṣẹ́rí máa ti gànà.
Kì í ṣàjàkájà, káyé forúkọ rẹ̀ pè mí Táǹwá. Ìgbà ní dààmú ọlọ́ntọ́wọ́, ọlọ́ntọ́wọ́ kì í ṣàjàkájà, káyé forúkọ rẹ̀ pè mí Táǹwá.
Ìgbà ní dààmú ayé ló kẹ́sìn ní kẹ́sẹ́. Owó Òjijì fèrè arógbáṣọ mọ́ balẹ̀ ìjì ńlá ọlọ́pàá.
Aróhun tẹ́nìkan ò rí kedere, orúkọ tí à ń pè ò mọ̀.
Èmi ròkè àlọ́.
Òmò mú mi mọ nǹkan tí mo fẹ́ mọ̀ yìí.
Darí wálé.
Ilé Pásítọ̀ Joshua ni mò ń lọ.
Èmi ò padà. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni dalẹ̀ yóò bá lọ. Adétàn mi wá, owó tàn mi wá, tàn wá. Tàn wá. Tí mo bí ó. Tí mo pè
Ní orúkọ Jésù.
Ló ń jẹ́.
Ní agbára ńlá ti Jésù.
Tàn wá.
Bàbá mímọ́ Olúwa Ọlọ́run. Gbogbo ogun kógun, ogun oṣó, ogun àjẹ́, ogun ẹlẹ́bọ lóògùn, ogun emèrè tó lè máa gbére sí mi, Olúwa bá mi tẹ̀lé wọn bá. Ẹ bá mi tì wọ́n bọ̀lẹ̀. Ẹ bá mi pa wọ́n rẹ́ Olúwa. Ẹ sọ wọ́n sí abẹ́ bàtà mi kí wọ́n parí Olúwa. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń gbére sí mi, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń dìde tì mí, Olúwa ẹ bá mi pa wọ́n rẹ́. Ẹ bá mi pa wọ́n rẹ́ Olúwa. Olúwa Ọlọ́run, gbógun ti àwọn tó ń gbógun tì mí, fi ìjà fún àwọn tó ń bá mi jà Olúwa, ẹ pa ogun rẹ́ lé ayé mi. Olúwa ẹ pa wọ́n rẹ́. Ẹ̀mí òkùnkùn ẹ má jẹ́ kí wọ́n jẹ́rìí mi. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Òjijì fèrè arógbáṣọ mọ́ balẹ̀ ìjì ńlá ọlọ́pọ̀n dá darí rẹ̀. Èmi ròkè àlọ́, èmi ò darí wálé. Èmi ròkè àlọ́, èmi ò padà. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ.
Ẹ káàsán.
Adétàn mi wá, owó tán
Mo ti rojú rí, mo mọ̀ ẹ́ rí.
Bẹ́ẹ̀ni, èmi lọmọ táwọn wa táyé bí tó wá di ọmọ táyé ń sá fún. Mo wá láti wá ṣàlàyé nǹkan tí kò yé yín fún yín ni.
Rárá, má ṣàlàyé nǹkan kan fún mi. Òkùnkùn àti ìmọ́lẹ̀ ò lè rìn papọ̀ ní orúkọ Jésù. Ẹni òkùnkùn ní ẹni àmì òróró Ọlọ́run lèmi ń ṣe. Ní orúkọ Jésù.
Sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ n sọ nǹkan tí mo bá wà. Jẹ́jẹ́ ni mo dúró, kì í jẹ̀bi ẹjọ́. Jẹ́jẹ́ ni mò ń lọ, kì í jẹ̀bi ìjà. Jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mi mo jókòó mi, tọ́wá tọrọ mi.
Bàbá ọlọ́mọ yọyọ, ọ̀dọ̀ yín mo wà, ẹ dákun ẹ gbà mí. Wọ́n ní kò sẹ́ni tí ń bẹ́kún délé yín tí kì í bẹ́rìn jáde. Èmi náà fẹ́ bẹ́rìn jáde bàbá.
Ọ̀dọ̀ mi lọ wá lóòótọ́, èmi ọ̀dárí ológbòso oògùn ọlọ́mọ yọyọ panibọrí panibọ fún alágogo lékuléku abẹ̀yìn àrò gélémọ̀ gélémọ̀. Àgbẹ̀ ìtànlẹ̀ mi akọ ajá aborí koko ẹkùn abi kàkàláyà. Ìwò sórí pọ̀nbá ìlà àṣẹ fún nítorí ọba fẹ́ gangan ni kò sọ kí n ṣe fún ọ.
Torí ọmọ ni mo ṣe wà, ọmọ kan ṣoṣo mo bí, mi sì fẹ́ kọ́mọ yẹn jẹ́ ọmọ elétí kan, mo fi ó lábúrò lẹ́yìn. Torí rẹ̀ mo ṣe wá bá yín bàbá, ẹ dákun ẹ gbà mí torí Ọlọ́run.
Ọ̀yá fún mi ní ọwọ́ àlàáfíà rẹ̀. Àbẹ́mọ́lẹ̀ èèkàn. Abojú regúnregún, àdìfá fún orí pejipéji tó ń fomi ojú ṣègbèrè ọmọ. Orí gbógún orí rogún, orí bọ́gbọ̀n ọ̀rọ̀gbọ̀n, ó ti gbinrin bíìtì ìbíìtì bíìtì gbinrin. Ìyá wa.
Bàbá.
Wọ́n ní àkúnlẹ̀yàn ńlá dáyébá. Akúnlẹ̀ àyànpín adélé ayé tó ojú ń kán gbogbo wa. Owó sórí ńgbà tó fẹ́ kúrò lọ́dọ̀ adániwáyé lòdì ọ̀run. Ọmọ kan ṣoṣo la kọ mọ́ gírogíro. Àkọmọ méjì mọ́.
Bàbá, ẹ dákun, ẹ pawó dẹ ẹ táwo ṣe torí ọ̀rọ̀ mi, ẹ dákun torí Ọlọ́run, mi ò fẹ́ kọ́mọ mi ó jẹ́ létí kan.
Ọ̀dà, ẹ mú ọwọ́ kejì wá. Agírí làwọ̀ ọbọ̀n, ọ̀gàrà làwọ̀ omi lálẹ́. Òjò ńlá tí ṣe wá àgbọn yẹ̀rí yẹ lórúkọ tá a pa ẹ̀yìn ìyá mi àgbàlagbà. Àwọn ni wọ́n ṣe fá fún Ọ̀rúnmìlà ńgbà tó ní kò sẹ́ni tí í ṣe fá fún wọn lóde ìsálú ayé tí wọ́n fi lówó lọ́wọ́ tí wọ́n fi bímọ lémọ. Wọ́n ní ń bẹ Ọ̀rúnmìlà ní kí wọ́n lọ rèé pé wọ́n pa gírí awo òbọ̀n, wọ́n pe ọ̀gàrà awo òmìlà ilẹ̀. Ó ní ta ẹ̀ ń ṣe fá fún tó là tó sì lu. Wọ́n láwọn ṣe fá fún àkùkọ adìẹ abo ìdùngbẹ̀. Ó fẹ́ gba aya láìníyàá. Oúnjẹ ní kùrukùru alẹ́ ilé ọlọ́fin wà. Ìyá wa, kò sọ́mọ mọ́ lọ́rùn o. Ọmọ kan ṣoṣo gírogíro ló kù tí ń gbà tó wà lọ́rùn. Oníwà ti kọ́lẹ̀, ẹlẹ́yin ti kọ́lẹ̀, kò rí bí lọ́mọ òun nìkan ló kù lóde ọ̀run tí ń yí kiri báyìí. Sọbalẹ́yọ̀ kan ti ń mẹ́lẹ̀, olóṣó, ọlájẹ́, ó lé mèrè, kò sí wà burúkú tí ń bẹ lọ́wọ́ ẹ̀dá láyé tọmọ ń wò ní.
Bàbá, ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ fún mi, mo fara mọ́.
Ọ gbà bẹ́ẹ̀. Ó tún kù nǹkan kan nínú wa rẹ o.
Kí ni bàbá?
Èyí tó burú jù nínú wa rẹ̀ ni wípé ọ̀rọ̀ tí yóò kàn ní ọmọ dá sí o, wọ́n ní ẹjọ́ ẹlẹ́jọ́ báyìí ló bì í kú sí. Ìjà oníjà ní ọmọ gbè káàkiri, ohun tí ò tọ́ kó dá sí yóò ọmọ dá sí o.
Àní ẹ fún mi, ẹ fún mi lọ́mọ tí mò ń wí. Kèfèrí la fi bímọ, ìgbàgbọ́ la fi ń wò ó. Bàbá, ẹ fún mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Tó bọ́ ọ bá wí bẹ́ẹ̀, awífúnni kó tó dání, àgbà àjàkadì ni, ǹdẹ́kọ̀ tẹ̀lé mi.
Òjijì fìrè, arógbáṣọ mọ́ balẹ̀, ìjì ńlá ọlọ́pọ̀n dá darí rẹ̀.
You deserve all.
Èmi ròkè àlọ́, èmi ò darí wálé.
Jésù ṣe alágbára mímọ́ ẹ ṣé. Thank you, Jesus.
Èmi ròkè àlọ́, èmi ò padà.
Torí pé ṣé àánú yín dúró.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ yóò bá lọ o.
Torí pé ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yín dúró.
Adé tán mi wá, owó tán mi wá, tán wá, tán wá,
Ah, Olúwa, èmi lẹ ṣe yìí fún Síndàrà bàbá.
tí mo rí o, tí mo pè
Ṣíndàrà bàbá tó kọjá. Thank you, Jesus.
tó ń jẹ́
Father, thank you.
tán wá,
Arábìnrin, kí Olúwa kó dáríjì ìyá rẹ tó fi ẹ̀mí òkùnkùn wá ìbùkún.
Sá.
Kí Olúwa kó dáríjì ìyá rẹ tó fi ìkánjú ṣe eléyìí tó ṣe yìí. Kí Olúwa kó dáríjì ìwọ náà fún gbogbo àṣìṣe rẹ. Kí Olúwa kó dáríjì gbogbo alápapọ̀. Arábìnrin, ǹjẹ́ ló ṣetán láti di àtúnbí nínú Jésù?
Bẹ́ẹ̀ni, mo ti ṣe tán. Torí ẹ̀ ni mo fi wá bá yín, torí mo mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè gbà mí nínú ẹ̀.
Thank you, Father. Olúwa ló máa gbà ẹ́. Thank you, Father. Mo tún fẹ́ béèrè lọ́wọ́ rẹ sí. Ǹjẹ́ ló ṣetán láti kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀?
Bẹ́ẹ̀ni, alàgbà.
Yeah. Ọmọdébìnrin, mo tún fẹ́ bi ẹ́ lẹ́ẹ̀kan sí. Ǹjẹ́ ló ṣetán láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ?
Bẹ́ẹ̀ni, mo ṣetán láti gba Jésù Kristi sáyé mi.
Olúwa yóò gbà ọ́. Kúnlẹ̀ kí a gbàdúrà. Father, in the name of Jesus!
tán wá, tí mo rí o, tí mo rí o, tí mo pè tó ń jẹ́ ó dẹ̀ ń jẹ́ mi ní o. Tán wá, tí mo rí o, tí mo pè tó ń jẹ́ o.
Ìgbà ní dààmú Ọlọ́run
Ìgbà
Ní dààmú Ọlọ́run tówó, Ọlọ́run tówó kì í ṣàjàkájà.
Ìgbà ní dààmú Ọlọ́run tó ayé ló kẹ́sìn ní kẹ́sẹ́.
Káyé forúkọ rẹ̀ pè mí Táǹwá.
Owó táwa. Òjijì fìrè. Òjijì.